أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Alaikum assalam wa rahmatullah wa barakatuh.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọ́lọ́n bá wa ṣe fún aláyélá ọ̀run anábùwà Muhammad
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn kíkí tọ́lọ́run àti tànábì, ìjókòólẹ̀ wa láàárọ̀ yìí pẹ̀lú Maulana Fadilatul Ustaz Alhaji Abdulwasi Waliyullahi Atayese Jakmel Asadul Wa'izin, ọmọ Babalágége. Gẹ́gẹ́ bí iṣẹ́ wa, gẹ́gẹ́ bí halqa wa tó jẹ́ ti halqatun usbu'iyya, halqatun dirasiya, halqatun ilmiya, tí a máa ń mú àwọn oríṣiríṣi ìbéèrè wá tó bá ti wá látọ̀dọ̀ àwọn ẹ̀yà wa ní Islam wá síwájú àwọn àlùfáà wa àgbà táyé ṣe, tí ó sì sí ìbéèrè kan rí tí a mú déwájú àwọn àlùfáà wa tí wọn kì í bá wa ṣe dìrásà lérí ẹ̀. Wọ́n kọ́ wa ní àwọn ẹ̀kọ́ lérí ẹ̀, kí ni Islam sọ ń pa rẹ̀, kí làwọn àfáà tí wọ́n já àwọn àsálàfù sọ́ọ́líhù kí wọ́n sọ ń pa rẹ̀, àwọn àlùfáà ó ṣe ní àlàyé fún wa. Gẹ́gẹ́ bí ìṣe wa Túndé ní alẹ́ yìí tí a mú àwọn ọ̀kan òjọ ìkànnù àwọn ìbéèrè wá fáwọn àlùfáà wa. Ọlọ́run abẹ́ọ́nù ògo rẹ̀ tàánú ẹ̀, àwọn futuhat àti àwọn kushufat tí Ọlọ́run ti ṣí fáwọn àlùfáà wa, a tún fi àsìkò yìí béèrè sí Ọlọ́run, dákun má jẹ́ ó dúró láéláé. Alibarika mọ̀lá ń ṣe kádàm náà. Àkọ́kọ́ ìbéèrè wa ní alẹ́ yìí, ìbéèrè wa lálẹ́ yìí tó bíi tọ́bákọ̀ méjì àbí mẹ́ta. Níjó ní àwọn àlùfáà wa ń sọ ọ̀rọ̀ lọ nípa al-Isra'u wal-Mi'raj. Isra àti Mi'raj yìí, ẹ̀kọ́ tó so mọ́ ẹ̀kọ́ ńláńlá tó pọ̀ ni. Àmọ́ àkọ́kọ́ ìbéèrè wa ń bẹ òun ni wípé a mọ̀ yí pé ànábì ṣe al-Isra wal-Mi'raj, ṣé ànábì ṣe pẹ̀lú ara ni àbó ṣe pẹ̀lú ẹ̀mí? Ríhìlà yẹn ṣé jismiyan ni àbí ruhiyan? Sànábì lọ, agbọ́ wípé ẹṣin alburaki ló gbé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Sànábì lọ pẹ̀lú ẹ̀mí ni àbó lọ pẹ̀lú ara? Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, níjọ́ níyìn níjọ́ Sunday ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ fún wa, tẹ́ ń ṣe àwọn dẹ̀rásà kan lọ fún wa. Ẹ wá ní ká lè wo súra kan nínú Alukur'an, Suratul Isra. Ẹ̀ ń láti bẹ̀rẹ̀ súra náà tó fi parí, ọ̀rọ̀ Isra'u ni ó sọ, kò sí ọ̀rọ̀ Mi'raju nínú súra náà.
Aya kan náà ni.
Àyà kan òun náà ni. Bí n ṣe wá ń lè wo àyà ní látijọ́ Sunday, mo sì ọ̀pọ̀lọpọ̀ bá fù lérí ẹ̀ ipe sáàrí ọ̀rọ̀ Mi'raju ń bẹ nínú àyà yìí, kò sí. Níbo láti wá rí àyà Mi'raju nínú Alukur'an? Àbí ṣé Isra'u nìkan lànàbí ṣe, Mi'raju ò sí ń bẹ ni? Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, ẹ sọ wípé ànábì ò rí Ọlọ́run, kódà ẹ ní ojú kan ò rí Ọlọ́run rí. Ǹjẹ́ rí wà lérí ẹ̀? Afẹ́kẹ́ bá wa ṣe lálàyé, sànábì ò rí Ọlọ́run báyìí? A sì rí mbẹ́nu orin tó wà lákọọ́lẹ̀ wípé laqad kana bil qurbi min rabbihi kama qaba qawsayni lamma dana. Orin yìí sì wà lákọọ́lẹ̀ yìí pé ànábì wa Muhammad ó súnmọ́ Ọlọ́run. Sànábì ò rí Ọlọ́run ni? Àwọn ìbéèrè yìí làkọ́kọ́ ìbéèrè wa ní alẹ́ yìí kí a tó máa bọ́ sí ìpele tí ó kàn nínú àwọn ìbéèrè wa. Àtìyábàláhu hawqatakum hayakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد بن عبد الله وعلى أهله أهل الله وأهل لا إله إلا الله.
sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún àánú rẹ̀ àti àlékún oore rẹ̀, Ọlọ́run mọ́ bá láyé lọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kù oore àsálátù mú bá gbogbo àwọn ẹni Ọlọ́run Látòrí àfa àgbà Ṣéwà Alimi.
Radiyallahu ta'ala anhu.
Èdè di gbogbo àwọn àgbàlagbà, bàbá Sheikh Adam, bàbá Sheikh Kamal, bàbá Agbárigidoma, alfa àgbàlagbàjì, bàbá Gbansuru, bàbá Yahya Murtada, bàbá oníwàásí àgbáyé, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ẹni Ọlọ́run tí wọ́n jẹ́ àwọn àlùfáà wa, kọ́lọ̀ mọ́sàbá wa mú ìkẹ́ náà bá wọn.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Rahimahumullah. Àmín.
Bàbá wa àgbà Alágége, bàbá Mudirul Markaz.
Adama Allahu hayatahu.
Àlékún àláfíà ara kún yìí tí Olúwa ti ṣe fún wa bá a ti máa tọrọ ẹ̀ gbogbo gbà. Ọlọ́run bá wa ṣe fún bàbá Alágége, ọlọ́run Muhammad, gbogbo ẹni wọ́n bá ṣe àmín, Ọlọ́run ó ṣe dáadáa tiẹ̀ náà.
Àmín.
Ká ṣe àmín náà lẹ́ẹ̀kan náà.
Àmín.
Gbogbo àwa jama mùsùlùmí níbi tí a ti ń wò wá fi magharibil ard wa masharikiha, kí Ọlọ́run mọ́sàbá wa san yín ní ẹ̀san rí.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ìran ojú méjì náà ni máa wúyàn mọ́lá kọ́ọ̀sì.
Na'am. Ara ojú méjì ní máa wòyàn.
Ojú méjì náà ni máa wúyàn.
Ojú wa àtẹ̀wò.
Ojú kan bẹ, yóò máa rí rẹ̀ lára yẹn báyìí.
Yóò máa rí rẹ̀ lára yẹn.
Yóò máa rí rẹ̀ lára yẹn.
Na'am.
Ṣé máa pé kò sẹ́ni tí ó fẹ́ kí aburú ó ṣe ara ẹ̀?
Bẹ́ẹ̀.
Tí bá tí wọ́n ń wú rẹ̀ lára pé èyí sì ń wúra mi lára táyé ṣe yìí.
Masha Allah.
Ó ti yé. Ojú wọn ò ní fẹ́ kí aburú kan ọ́.
Solú ẹ̀.
Ojú kan nù. Ó ti yé bá ẹbí ẹni tí bá ń wo gíláàsì tí ń wo rẹ̀ lára gíláàsì. Bàbá ìmáàmù ilé wo Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá lójú méjì tí wó yẹn nánu, èèyàn méjì náà ní wo gíláàsì. Ẹlòmíì ó máa rí rẹ̀ lára gíláàsì báyìí, kọ̀ wá ní fẹ́ kí gíláàsì ní ọ fọ́, torí ó bá ti fọ́ kò ní rí rẹ̀ mọ́.
Kó lè rí rẹ̀ pẹ́.
Kó lè rí rẹ̀ pẹ́. Ẹlòmíì ó máa wá wo gíláàsì bíi kọ́ lẹ́kọ̀ọ́ mọ́. Tó àwọn tí ń wo gíláàsì bíi kí wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ gíláàsì wọn, àwọn eléré ibú èèyàn nu, àwọn aṣkìyà ònu.
Àwọn eré ibú ẹ̀.
Sẹ́rẹ́ àwọn tí wọ́n máa wọra wọn bí gíláàsì, àwọn sọ̀ádá ònu. Ìran méjèèjì náà ni wọ́n wá wò wá. Gbogbo jọ́ta bá ti máìkì lọ́wọ́ báyìí, bá wà nínú halkọ̀ báyìí, àwọn méjì náà ni wọ́n wà. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jáde tí program ọba fi parí, ẹlòmíì ó bẹ̀rẹ̀ ibú jáde.
Subhanallah.
Bẹ́ẹ̀ lómi ọba sì jáde tí program ọba fi táfi rà fà Jalsa, eríire lẹlòmíì ọba délé yóò máa sọ gbogbo àwọn tí wò wá tí wọ́n jẹ́ lérí ire yẹn, oríire yẹn Ọlọ́run ó jẹ́ ọmọ lékún sí.
Jísà yìí. Allahumma amin.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àwọn eléri ibú náà tí àwọn náà ń wò wá, torí eléri ibú òwòrán eléri ire kò sọ́gbọ́n tá a fẹ́ dábàá ti dá ayé nu.
Eléri ibú ní sì mú fíìmù eléri dùn.
Ọ̀nà máa mú fún eléri dùn.
Masha Allah.
Bí mo ti ọba dùn, ẹ́ rí i pé bó sì bí ọ yọ ya wèrè gan.
Yóò le dáadáa.
Àwọn eléri ibú ọ̀hún, a máa wá ṣàdúrà fáwọn náà, a níbi kún eré ibú wọn, a máa ṣàdúrà fún wọn kí ṣàádà ó lé wọn bá.
Torí ire ó lé wọn bá.
Ọ̀gẹ́dẹ̀ pé ń tiẹ̀ ń wò wáyìí, ó ti yẹ wa kọ́dà bínú rẹ̀ ó ti ẹ̀ da sísàn ń wò wá náà. Ọlọ́run kéré ire ó lépa bá ni má jẹ́ ó béèrè ibú dọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Allahumma amin.
Ọ ọ ọ ọ.
Àgbọ́yé bàbá.
Ẹ́?
Kó má bẹ̀rẹ̀ ibú dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kéré ire ó lé pa bá.
Má jẹ́ wọn bá eré ibú dọ́dọ̀ Ọlọ́run.
Allahumma amin.
Gbogbo apáta tá à ń wò wá, èyí wọn ló túmọ̀ wípé at the end of the program, eríire ló ń kálukú ọ̀padà bá kú níbi program.
Masha Allah.
Kọ́dà bó béèrè ibú wa, yọ béèrè ire kú lọ́dọ̀ wa ni.
Ọ béèrè kú. Insha Allah.
Kọ́ máa jẹ́ pé ń jọ wòran àtàyè ṣe ló tó ṣe rí ibú sí, Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀.
Allahumma amin.
Àmọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ríire ti yín ọtọmátìkì ni, gbogbo yín Ọlọ́run ó jẹ́ máa béèrè ire lọ bẹ́ẹ̀.
Amin ya Allah.
Gbogbo yín lápapọ̀ àtòkì yín lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Halkọ yìí, gẹ́gẹ́ bí mi ti máa sọ pé halkọtun ilmiya, Dirasiyan, fikihiyan, Thaqafiyan.
Bẹ́ẹ̀ ni bàbá. Thaqafiya. Masha Allah.
So èèyàn sì gbọ́dọ̀, ayé ò gbọ́dọ̀ máa lọ lójú kan náà. Ọgbọ́.
A gbọ́dọ̀ dúró lérí láì kan náà.
Ma kana al-mu'minuna liyanfiru kaffatan. Ó ti yé báwọn. So bí lawla nafara min kulli firqatin
liyatafaqahu fi ddin
bid-din waliyundhiru qawmahum idha raja'u ilayhim
la'allahum yarji'un.
So a gbọ́dọ̀ wà lójú kan náà, kọ́ wá já sí wípé mídíà yìí ń gbà tó dé yìí, a gbọ́dọ̀ utilize, àbí ẹ̀kọ́ ni?
Àgbẹ̀yìn wọlé.
Mídíà yìí fún limanfa'atil amma.
Fáfà ní tí ó kárí.
Àǹfààní gbogbo èèyàn. Èèyàn gbọ́dọ̀ lò fún àǹfààní wọn.
Masha Allah.
Bí àwọn tí ń ṣe comedy bá ń lo media fún comedy, ọ̀gbọ́, táwọn èèyàn sì ń tẹ̀lé wọn lọ pẹ̀lú comedy, tí àwọn tí ń kọrin bá ń lo media fúnrin, táwọn èèyàn sì ń tẹ̀lé wọn pẹ̀lú orin náà, àwọn àfáà náà gbọ́dọ̀ lo media yìí fún àǹfààní tí ó wúlò fẹ́sìn.
Naam. Masha Allah.
Torí àwọn táwọn náà ní ìdí èyí hùn, gbogbo èèyàn náà kí ó bá orin lọ.
Gbogbo yẹn náà kí ó bá comedy lọ, gbogbo yẹn náà kí ó bá fíìmù lọ.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé.
Gbogbo yẹn náà kí ó bá nǹkan mi ranù lọ.
Ẹ̀fẹ̀ lọ.
Àwọn kan bẹ tó jẹ́ pé n táwọn nídìí ni pé kí wọ́n rẹ̀ ní enlight wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Ó sì yé báwọn.
Àgbọ́yé.
So Ọlọ́run, gbogbo ẹni tí ọba nídìí àǹfààní kan àbí méjì láti jẹ nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí, kọ́lọ́n kó fún wa ní àǹfààní náà jẹ.
Allahumma amin.
Ẹlẹ́ẹ̀kejì, tá a bá sọ̀rọ̀ kalẹ̀, àyè sọ pé n tá a sọ yìí ó ti pa pín mímọ̀, ó ti parí náà nù.
Special advice èyí tẹ̀ ń ṣe yìí.
Èyí advice nù.
Special advice.
Èmi yẹn sọ ọ ò lè gbọ́ kí n sọ̀rọ̀ kalẹ̀. Òun lọ́fà tí n bá sọ̀rọ̀ yín wá ní ìrètí ẹni tí ó challenge mi.
Tí ó mú mi ìwà tó yàtọ̀ sí ìta mú wá.
Sẹ́ẹ̀rí yìí tí màá fi sọ wípé ìrètí ẹni tí ó challenge mi òun, kì í jẹ́ pé n fi ń sọ pé mo tó.
Masha Allah.
Challenge tí mo nídìí ń bẹ̀ yẹn ni pé ẹni tóun náà ní nǹkan míì tuntun lọ́dọ̀ yàtọ̀ sí tèmi, kókó wá fi challenge mi, kájọ challenge ara wa.
lọ́dọ̀
Èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń yọ bọ̀ sọ́dọ̀ mi.
Masha Allah.
Èyí tí ń bẹ lọ́dọ̀ tèmi Tabadulu ilmi.
yóò bọ́ sọ́dọ̀ tiẹ̀ náà. Bímọ ṣe kárí nù.
A máa ṣe tabadulu ilmi bí màá ti
Ti fọ́n kábí tí kárí nù.
Amákẹ́mi ọ sọ ọ̀rọ̀ nísìnyí, kẹ́nìkan sì wá ní ha, ó tún sọ ó, ọlá nàbì Musa ògúngi o.
Kó máa gbéyàn káàkiri.
Wọ́n ní Musa gungi, èmi ní ànábì Musa ògùn Igi sosojú èmi àti ẹbí ń taari ká.
igi. Òun la sọ.
Ìwọ ka ọ̀kan ológungi, èmi kà kan ó ní kò Àwa wo òkè ọ̀dà ibi tí ṣọ́ọ̀ṣì tiẹ̀ tí wọ́n ti mú un, ṣọ́ọ̀ṣì wọn lẹ́sẹ̀ ńlẹ̀.
Ó ní ògùn gi.
Ẹ wo ṣọ́ọ̀ṣì tèmi yìí lẹ́sẹ̀ ńlẹ̀ ju tiẹ̀ lọ. Bí n ti ń sọ yìí nísìnyí, àwọn tó jó ní mímọ́, àwọn lóye, àwọn ẹlẹ́kọ̀ọ́ ti Mo rò pé àwọn àfa wa kọ̀ọ̀kan ti wọlé báyìí, àbí?
Tiẹ̀ lọ. Wọ́n ti ń gbọ́ yé alẹ́ nìkan. Àwọn ti ń jẹ́ Ẹnìkan ní n tí mọ́ ń fọ́ òun lórí níbi ọ̀rọ̀ yìí ni pé tẹ́ bá sọ̀rọ̀ tán pẹ̀lú mímọ́, ó lẹ́wàá sọ confidentially wípé mò ń retí ẹni tí ó mú mi wá.
Táwọn tí wọ́n understanding náà wí.
Ó ní confidence tí ń bẹnu yín nìkan ní mọ́ ń fọ́ òun lérí.
Màá sọ confidentially torí pé n tí mo gbé lọ́wọ́ mọ̀ ma. Wọ́n wí pé wọ́n kọ́ léèyàn lọ́wọ́ ni pé bóńtò wọn bá present ẹ̀ tán, wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n tún wá béèrè nǹkan mi lọ́wọ́ ẹ̀ tí ò sí nínú tí Ó kọ́ lẹ́hùn mbẹ̀lẹ́ tí wàá mọ̀.
ó kọ́ ọ lẹ̀.
Yóò bá ṣe kí ni, yóò bá di gbẹ̀yìn lẹ́tì mọ̀ pé wọ́n gbé e lé.
Eléyìí.
Béèrè tó béèrè yìí ọ̀fẹ́.
Mẹ́ta.
Mẹ́ta ni náà lọ́wọ́ àánú ẹ̀.
Section one yìí.
Sẹ́nígbà tí a bẹ̀rẹ̀ kéwú, a gba oríṣiríṣi àwọn ọ̀nà kan kọjá.
Láwọn ọwọ́ bẹ̀rẹ̀ ké.
Láwọn ọwọ́ bẹ̀rẹ̀ kéwú, bàbá, a sì gbọ́dọ̀ gbàbẹ̀ kọjá.
Túláàsì ni.
Torí bàbá já sí wípé ṣé máa yí pé Ọlọ́run náà ti bitẹ̀dórí ìjà àbí kílẹ̀ máa ń pè é.
Ẹ bitadrij.
Iná ni.
Mímọ́ ó máa dé.
Mímọ́ ọ máa dé, ó ti yé.
Àgbọ́yé bàbá.
Ibi tó ti mọ̀ bẹ́ẹ̀.
Náà.
Yasalunaka anil khamuri wal maisiri kul fihima ismun kabirun wa manafi'u linnasi wa ismuhuma akbaru min naf'ihima. Ó tó ìmọ̀ bẹ́ẹ̀ lò nánu, ó ti yé.
Àgbọ́yé.
Wọ́n bọ̀ wá bí ó ń pa alhamuru, ọtí àti eré òṣùpá, sọ pé méjèèjì ni ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, àǹfààní sì ń bẹ ń bẹ fáwọn èèyàn, àmọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ju àǹfààní ẹ̀ lọ.
Tí ń bẹ́ẹ̀ mẹ́ lọ.
Alukurani ó sọ pé kí wọ́n má mutí, ó advice wọn ni.
Masha Allah.
Pé dáwù ni, kì í ṣe dàwà, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Lè adìlẹ̀ zalika la yustatabbu bihi, wọn yìí fi ṣe tébù.
Fi ṣe oògùn.
Wọn yìí fi sóògùn, ó ti yé báwọn. So bí a bá wá bó ṣe jẹ́ dáwù ni, a má tún jẹ́ ìyá lọ́bẹ̀ ni, bó ṣe wá jẹ́ dáwù ni tá nàbí sọ wípé inna uda'un wa laysa bidawa, pé àìsàn ni, kì í ṣe oògùn, ó ti yé báwọn.
Àgbọ́yé.
Oró tí ń bẹ ń bẹ, òró rẹ̀ kún mú nírọ̀.
Lásán.
Lásán, àìsàn ni. Àmọ́ ń gbà mí ń bẹ tọ́já sí wípé nǹkan mi ò kun yọ pa agbára oró tí ń bẹ ní ibẹ̀ ni wọ́n ti papọ̀, ó ti yé báwọn, tọ́já sí pé bí ọba sí ìwòsàn tí ń ṣe ẹnìyẹn tí wọ́n wá gbogbo ẹ̀ tí wọ́n ò rí, gbẹ̀yàn bá máa tọ́ dá a lójú tọ́já pé ọtí ni àìdá sinapu ni wọ́n fi gbo ewé yẹn.
Naam.
Àbí nǹkan yìí ẹ papọ̀ mọ́ ẹni tó wà lérí dùbúlẹ̀ àìsàn tí ó dìde, tí ò lè sọ̀rọ̀ yìí, tí ń ṣe mọ́mọ́gún ẹ, àmọ́ tá a fi ń ṣe é rèé, tó bá yẹ pé kí ẹ̀mí ẹni yẹn lè dúró kọ́ má bọ́ ni kó lò, Ìsìlámù fi ààyè rẹ̀ lẹ̀ fún.
Ọ̀nà mi ilẹ̀ tún yà sí bàbá sílámù fàyè ẹlẹ́.
Ọba yẹn lẹ̀ fún.
Ẹni tẹ́mi rẹ̀ ń bọ́ lọ.
Famani duturra ghayra bagin Wala aadin.
Fala ithma alayhi.
Fala isma alayhi.
N tó wá lè rẹ ẹ̀mí ẹ̀ padà.
Òun ni nǹkan yẹn.
Òun nípa fi kíní yìí gbó.
Ee.
Tábà tí wàá fún un mú, yóò dẹ́mi ẹ̀ padà.
Ẹ̀hẹ́n, sẹ́ ma yí pé Mo tún wá fẹ́ kọ́ ọmọ kìnnìkan kan pé ìyàtọ̀ ń bẹ láàrin nájàsù àti ríjísù.
Ríjísù àti nàjásù.
Ee.
Ìyàtọ̀ ń bẹ ń bẹ.
Ń bẹ ń bẹ.
Ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní ìṣẹ́jú kan.
So ọtí kì í ṣe najas, ọgbọ́.
Àgbọ́yé.
Ríjísù lọ́lọ́run pé ríjísùn min amali shaytani fajtanibuhu.
Ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì.
Ìyàtọ̀ ń bẹ ń bẹ.
Ríjísù àti nàjásù.
Àti najasu. Ó ti yé.
Àgbọ́yé.
Bí ọtí bá kan, bọ́ bá dà sí Aṣọ, ọgbọ́.
aṣọ. Náà.
Tí ọtí bá ṣe kíni?
Tó bá dà sásọ.
Tó bá dà sí aṣọ, èèyàn lè fi kírun. Bí ọtí bá dà sí aṣọ sẹ́, a lè faṣọ rẹ̀ kírun.
Aṣọ tí ọtí bá dà sí, a lè faṣọ rẹ̀ kírun. Naam.
Ó.
A lè faṣọ tí ọtí bá dà sí, A lè fi kírun.
Laysa bi najas. Ríjísù ni múmu rẹ̀.
Hey,
Òun ni ríjísù.
Bàbá ìmí tún rè o.
Kì í ṣe najas. Sùmọ́dù kan ní òun á padà Á padà nú mẹ́.
Odindi nìyún. Àti dọ̀bátọ̀ yún.
Ẹ̀hún láti máa wí pé ẹni tó bá rẹ̀ tí àárẹ̀ yìí bá lágbára tán gbé káàkiri ọsibítù wọn ṣe ẹnìkan wá ní àyìn tí ń ṣe é yìí kí ní báyìí wọ́n ń kó kọ rẹ̀ òun mẹ́ ó dẹ̀yàn méje tí mo ti fi wòsàn yóò sì sàn. Kọ́lá bá jẹ́ àfa, kọ́lá kọ́ jẹ́ ìmáàmù, kí ìmáàmù wa nígbà náà torí kó ti jẹ́ ọtí wọn haramu ní kullu mẹ́sìkiri haramu tí wọ́n ní ọwọ́ amú kọ́ máa wó kiri, àní ó dìde, wọn ò ní ó mú kó o ṣubú, wọ́n fẹ́ fi ṣe kí ni?
Fi gbo ewé fún ọmọ.
Wọ́n fi gbó nǹkan fún ọ, nǹkan yẹn ó ti pa Kàhúlù tí ń bẹ ń bẹ ni yóò gbà wálẹ̀.
oró rẹ̀. Naam.
Yóò wá fún wọn ní àǹfààní tí ń bẹ lára rẹ tó bá ti pàdé tí ń bẹ lára rẹ ni, torí pé Ọlọ́run ló sọ ọ́ di ìwòsàn fún ọ.
Masha Allah, Ọlọ́run ló sọ ọ́ dìwòsàn ìhìnà.
Tó bá ti wá dìde àìsàn ni ó ti yé báwọn.
Naam.
Ọ gbọ́dọ̀ padà bẹ̀ mà.
Tó o bá tún padà bẹ̀, ọtí dáná gbà.
Ó ti dáná gbà náà. So yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra.
Usra. Hayakum.
Ebo mo ti lọ ná.
Masala al-Isra'u wal Mi'raj.
Wal Miraj. Ìwọ́n ń sọ ọ̀rọ̀ lọ tí mo fi yà síbẹ̀ yẹn ni wípé ẹni tí à ń pè ní ọtí yẹn, Ọlọ́run kọ́kọ́ sọ pé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, àǹfààní ń bẹ ń bẹ, ó ti yé. Nígbà wáyà tó di pé àwọn èèyàn wá di pé ẹlòmíín sáà ní bẹ́ẹ̀ sẹ̀ bá ń bẹ ń bẹ tó àǹfààní ń bẹ ń bẹ so wàyí súnmọ́ òun máa kìbárò mi ná fún ìhìnmá, wọn ò filẹ̀ náà.
Wọ́n sá mú un lọ ni.
Wọ́n sàn bá a lọ. Ọlọ́run tún wá ní bá ń sọ fún wọn wípé innamal khamru
Maisir.
Wala andabu wala azlam min rijsun min amali Shaitan.
Fajtanibuhu.
Ó dà pé daraja mẹ́ta, ọ̀nà mẹ́ta lọ́lọ́run ti sọ̀rọ̀ ìrántí àyà àtàkọ́kọ́. Ó ti yé. So kọ́lọ́hún tó wá ní ẹ jìnnà sí i, ó ti yé báwọn, inú sẹ́yìsù ni fàjìtẹ́nìbù kí amúrù tó wá dé kọ́sìm Kó tó dé wípé ẹ jìnnà sí i.
Àgbọ́yé.
So ibẹ̀ láti mọ̀ wípé Ọlọ́run máa gbé í máa fi ìmọ̀ọ́mọ̀ wá.
Bitadrij.
Bitadrij.
Masha Allah.
Ó ti yé.
Naam, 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 naam.
Làlùkùránì fi sọ́nú ọ̀rọ̀ rẹ̀ ń wípé àkíníkan alámúkùsìn wànàdàlìnà wàkùránà farakínà o litakirahu alánàṣe alámúkùsìn wànàsàlìnà òtẹ̀nsílà. Ẹ̀wọ̀n gan kùránàn kíkàtà ni ọmọ káyì.
Farọ́kínà.
Ẹ̀wọ̀n gan kíkàtà ni ọmọ ká, ó ti yé farakinahu. Èyí Alukurani tó ń kà fún wọn, àwọn Ọlọ́run pín ní apín yẹlẹyẹlẹ. Ọ̀rọ̀ ti ọtí ọlọ òun dúró lọ́tọ̀, ọ̀rọ̀ ti ṣìnà ọdún lọ́tọ̀, ọ̀rọ̀ bá ti ṣe agbo inú ilé wa muamala ọdún lọ́tọ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ bá ti bọ́mọ ìyá lò, Ọlọ́run ní àwa ń fún ọ díẹ̀ díẹ̀.
Litakra ahu.
Alánàṣe aláàmúkòsí abẹ́kọ̀ ọ̀rá máa farabalẹ̀ yànnà náà lọ́yọ̀ kọ̀ọ̀kan fáwọn èèyàn kílè yóò ti yé wọn náà ká tó fún wa lómi wà náà dálínà.
Tanzila.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mímọ̀ àti rínu nígbà tá à ń bẹ́ ń lé kéwú, Ọ̀tọ̀ làwọn èyí tí a máa kà.
Ń wá.
Tọ́ ọ bá dà fà, ìwọ náà wàá ṣe báṣu. Bàbá Sheikh Adamu la kọ́kọ́ awwaluman atlakọ tọ́laba.
Minal ubudiyya.
Ẹni ó túkùn lọ́rùn ọmọ kéwú.
tó Túkù lọ́rùn ọmọ kéwú inú ubudiyya.
Bí amúnisìn.
Istaibad, istirqaq. ká sọ ọmọ Kéwú di ẹrú dédé ń ta gbélé ọlọ́wọ́ yìí, ọ gbọ́dọ̀ wá nǹkan míì má lẹ́yìn ń ta fún ọ.
Kí a máa lọ ọmọ kéwú. Má rí ju ń tọ́ ké lọ́dọ̀ wa lọ.
Má kéwú lọ́dọ̀ àfa mi má sì rí ju ń ta fún ọ yìí lọ o. Bọ́ bá ti ma ju ń ta fún ọ yìí lọ, ọ̀daràn.
Pàpín tá a fún ọ yín náà nìkan.
Ni wọ́n máa pè é kéwú tó bá pọ̀ kéwú lálùbáríkà, kéwú Ṣètánì ni. Kéwú tó bá pọ̀, kéwú Ṣètánì ni.
Àwọn ni wọ́n lásà wọn.
Wọ́n lásán ni. Nígbà ṣe ká Ádámù ní ṣe Ádámù ní kéwú Ṣètánì kọ́. Ẹjẹ́ wọn wá, ẹjẹ́ wọn tún wá ìmọ̀ tó pọ̀. Ìsàbùn fil ardi kal akhbal wàmúdù la tubalu. Baba Sheikh Adamu náà fún wa ní huriyatul bahs wa tafkir. Wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n bá ti kéwú tán, ìwọ́n náà tún nájú wo àwọn tíra, ọ̀nà tíra jìn. Babul ijtihad maftuh. Ẹ gbìyànjú ntọ́ bá wá bá ń bi tọ́ ọ bá lọ wá fi ṣe àǹfààní fún ayé. Irú ẹ̀ lọ́rọ̀ al-Isra wal Miraj, torí pé oṣù mọ́lúdì anabi Muhammad la wà yìí. Ọ̀rọ̀ anabi sì da ká sọ nínú oṣù mọ́lúdì anabi.
Sallallahu alaihi wasallam. Oṣù anabi náà la wà yìí, sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ rẹ̀ sì da ká ṣe níbi oṣù mọ́lúdì Mọ́lúdì anabi.
anabi.
Gbogbo àwọn tí ń ṣe mọ́lúdì anabi, odidi ọ̀rọ̀ kan nìyẹn náà.
Lọ́tọ̀.
Lọ́tọ̀, àmọ́ yanjú èyí ní ọ̀túnla.
Insha Allah.
Ní Sunday pẹ̀lú ògùn Ọlọ́run. Naam, al-Isra'u inú alukur'an, Ọlọ́run suratul Isra'i mọ́lá kọ́sìm.
Naam.
Ọlọ́run ọ̀dàkọ̀ mìíràjù ń bẹ́ẹ̀.
Ọlọ́run ọ̀dàkọ̀ mi rájú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti sọ́ngbà tẹ gbé lẹ̀ nánu.
Èéṣe tó di al-Isra'u wal miraju? Isra'u nìkan ní suratul Isra'u. Ọlọ́run ò pé ní suratul Isra'i wal miraj. Kọ́sìm.
Ọlọ́run dá àṣàlẹ́sà.
Ọ̀dà àzàní suratul Isra. Ìgbà tí ó sì sọ̀rọ̀ Isra'u, subhanalladhi asra
bí abidihi laylan
minal masjidil harami ilal masjidil aqsa alladhi hawlahu linuriyahu min ayatina innahu huwa sami.
Basir.
Ṣé Basiru ni àbí?
Sami'ul basir.
Subhanalladhi.
Asra bi abdihi laylan.
Mímọ́ ọba náà, ọba tí ó jẹ́ pé àdìrẹ́ bí abudihi, òun ló àsìrá wá sínú àfọ̀hálà.
Fa'ala.
Ó mú rìn àsìrá ìrìn òru, òun nìyẹn.
Mina al-masjidil aqsa.
Ó mú ẹrú rẹ̀ rìnrìn òru láti masalasi Maka, Masjidil Haram.
Harami.
Masalasi Maka ilal masjidil aqsa, ó wá mú lọ sí masalasi Kudus ní Jerusalem, alladhi barakna hawlahu. Tọ́ọ̀nì tọ́lọ̀ mú ànábì ṣeun excursion, àbíkílẹ̀ máa ń ṣe ń léwé.
Excursion.
Tọ́ máa lọ lè wu àwọn Eh?
Excursion náà nìyẹn.
Field trip àbí? Field trip tóun náà lè excursion tọ̀.
Excursion.
Ẹjẹ́ àlọ́ excursion òun èbó tiẹ̀ ń le, wọ́n fẹ́ lè fún mi díẹ̀.
Excursion.
Excursion.
Wá rí rírí.
Wá rí rírí. Ṣé àmọ́ yìí pé Ọlọ́run, ẹwọ ọba, ẹwọ Ọlọ́run ti perfect àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Awalu man asra Allahu, o ti bá ń tọ́lọ́run kọ́kọ́ fún ní excursion sí àná Muhammad náà ni.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ amú kúrò láti masjidu haram.
Haram.
Maka ní sì ń gbé ń jóná, ó ti yé.
Náà.
Ọwọ́ ni wá sí excursion lọ masjidu làkìsọ, lọ lè wo ń táwọn ànábì Ọlọ́run ṣe.
Linuriyahu min ayatina.
Min ayatina, aya masjidu àkìsọ ni Jerusalem ni aya tọ́lọ́run ní ọwọ́ wò.
Òun ní.
Excursion tó lọ òun Jerusalem ni, òun ni Suratul Isra.
Isra.
Òun ló dúró fún. Ọgbọ́.
Àgbọ́yé bàbá, ẹni súra yìí, áyà tẹ ẹ̀ka yìí. Ìsọ̀rọ̀wù ló dúró fún.
Isra ló dúró fún.
Kíní yìí yóò ti máa dàwé yẹn ńlá ká ìrú báyìí.
Kò sí mìíràjù mẹ́.
Kò sí mìíràjù mbẹ́.
Ibi ọba ti rí mìíràjù lẹ́yìn yìí wà á tẹ̀ iná Musa.
Ló tẹ̀lé.
Ẹ̀ ẹ̀ bí ẹbí gbogbo bẹ̀rẹ̀ lọ́ntọ́ ntọ́ fẹ́kọ́ lè wọ́n náà ló fi sọ̀rọ̀ anábì Musa. Fi ń bọ̀rọ̀ Ọlọ́run fi ń bọ̀rọ̀ yín wọn lọ.
Wa salam. Bó o láti wá rí mìíràjù báyìí?
Ibi Ọ̀nà Musa iṣẹ́ rẹ̀ ní nǹkan kan rí, àwọn anábì Ọlọ́run, àwọn tó kọ́ rí bí bẹ́ẹ̀ Kudusi ṣe rí, anábì òde bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ó ti ṣe tíọ́rì, ọ̀hán kọ́ lọ wo practical rẹ̀, kọ́ lọ wo, kò débẹ̀ rí. Àkọ́kọ́ tí ọkọ̀ débẹ̀ náà, Ọlọ́run ló mú débẹ̀. Òun ni Suratul Isra.
Isra.
Ọmọ kéwú gbọdọ̀ mọ̀ pé Suratul Isra kò sí mìíràjù ń bẹ.
Ó ṣe kókó.
Ẹnu bí ó dé, ẹnu bí Ọlọ́run fẹ́ kó dé níbẹ̀ nínú bí abudihi layla minal masjidil harami ila al masjidil aqsa.
Òun náà.
Alladhi barakna hawlahu.
Linuriyahu min ayatina.
Innahu huwa as-sami'ul basir.
Jerusalem ló pin báwọn.
Ló dé dúró.
Ó pin ní nbọ mo ló dé dúró.
Jerusalem.
Bẹ́ẹ̀ ló dé dúró. Ọ́.
Àgbọ́yé ìmọ̀ tó jindòrè.
Ìjẹ́ mìíràjù wá wà ń bẹ àbí òsì ń bẹ? Ìjọ wá sí mìíràjù ntí wọn ìyàtọ̀ ń bẹ láàrin àlìsírà ìsirà, ó ti yé báwọn àsìrá kéèyàn ó rìn, ó ti yé ó mú rìn iná nìyẹn. Èèyàn máa wá rin ìrìn nínú ẹ̀mí, èèyàn á sì máa rin ìrìn ní Inú ara.
inú ara.
Ṣe o ti gẹ̀ẹ́sì?
Àgbọ́yé bàbá, ẹ ti lẹ́sìn alburaki ló gbé lọ́dọ̀ Ọlọ́run. Sọ wá rìn pé ṣé ẹ̀mí ànábì ló wá jòkó lérí ẹ̀sìn ni àbí ara ànábì ló jòkó lérí ẹ̀sìn?
àbára rẹ̀ ti Mìíràjù nìyẹn. Ọgbọ́.
Ọ̀rọ̀ mìíràjù ni.
Ọ̀rọ̀ mìíràjù nìyẹn.
Naam.
Sẹ́wárí ti mìíràjù yìí, ntí arígbẹ́sẹ̀ lé tá a fi mà wípé mìíràjù ń bẹ, ntí ó fún wa ní ẹ̀rí mìíràjù, zura ti ọ̀tọ̀ ni.
Lọ́tọ̀.
Òun ni zura tó najim. Ibẹ̀ láti rí Ọ̀rọ̀ al-Mi'raj ó ti Tọ̀hún sọ̀rọ̀ al-Isra.
ọ̀rọ̀ al-Mi'raj. Naam.
Àwọn ń wá mìíràjù káàkiri, àwa rí níbi zura tó najim.
Naam.
A rí mìíràjù mbẹ. Naam, mìíràjù yìí ń jẹ́ ànábì wa nǹkan pè ní mìíràjù, kéèyàn ó gun sánmà lọ, as-su'ud, ó ti yé, ó gùn kè lọ, òun ni wọ́n ń pè ní mìíràjù, ó ti yé.
Naam.
Lẹ́yìn ìgbà tí Ọlọ́run mú ṣe ìsìráwù tán, zura yẹn wá jẹ́ àmà wípé ó tún gbé e gòkè ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ibi tí tìláfù ti wá wáyé nìyẹn wípé ṣé nǹkan ń fò lọ bẹ́ẹ̀ bí bàálù ni?
Nǹkan lókè.
Ẹṣin àlùbúrákì tó gùn yìí, ẹṣin òun kàn ń fò bí bàálù, nǹkan ń lọ nù sámà lọ́hùn bí kíni jẹ́ẹ̀tì.
Naam.
Nǹkan ń lọ ní àbí ẹ̀mí ni Olúwa múrìn rìn náà mọ́lá.
Èyí ó nu méjèèjì.
Ẹ̀mí lọ́lọ́run, ẹ̀mí Isra wal Miraj ànábì, ẹ̀mí ló fi lọ, ruhiyan la jasadiyan.
Ànábì lọ Isra wal Miraj, ó lọ lẹ́mìí ni.
Ẹ̀mí ni ó jáde.
Kì í sara.
Kì í sara.
Ara ẹ̀ wà Maka.
Ara rẹ̀ ń bẹ Maka, ẹ̀mí rẹ̀ ló jáde kúrò lára ẹ̀.
Ẹ̀ ló ṣe Isra.
Ọlọ́run gbé ẹ̀mí ẹ̀rìn.
Miraj.
Ó gbé ẹ̀rìn ni, kò sì sí wásítọ̀ ọ̀gbọ́.
Naam.
Alburaki kan kó gbé e lọ, ànábì jáde nínú ẹ̀mí lọ bá Ọlọ́run. Ó ti yé. Àyà tí a pè ní Nájímù yìí, Zuratu Najim, àyà yẹn, ibẹ̀ láti rí wípé ànábì rìn nínú ẹ̀mí ni, kì í sára ló fi lọ. Àkọ́kọ́ nù yẹn, jọ́tà ànábì ó ṣe ìsìráwù rẹ̀, ọlọ́nù ẹ̀mí. Ìyá ńlá wa Aisha.
Radiyallahu ta'ala anhu.
Ìyá ńlá wa Aisha.
Radiyallahu ta'ala anhu.
Ó ní ọkọ òun
Sallallahu.
Ó ní ẹ̀mí ló fi ṣe mìíràjù ẹ̀. A lè pè é ní ìsìráwù wálé mìíràjù, a lè pè ìlọsókè òun ní ìsìráwù wálé mìíràjù. Ìsìráwù ti dúró tiẹ̀, mo ti yanjú èyí òun láti Maka síbẹ̀ òun, mìíràjù lásán nìyí òun, èyí òun ṣe ìsìráwù mọ́. Ọ gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé.
Wọ́n yẹ pé tòkè ní ìsìráwù, mìíràjù ló pè yín òun. Wọ́n pè ìgbà tá ànábì ṣe ìsìráwù wálé mìíràjù lọ́sán mọ́, kò ṣe ìsìráwù wálé mìíràjù lọ́sán mọ́, mìíràjù lásán ló ṣe lọ́sán mọ́. Ó ti yé. Ìsìráwù láti Maka lọ sí Jerusalem nìyí ọ̀.
Ńyé ńyé, ìsàráwù láti Maka dé Baitul Maqdis, ó ti dúró báwọn.
Ó parí. Mìíràjù.
Láti Baitul Maqdis lọ́dọ̀ Ọlọ́run, Mi'raj.
Mìíràjù nìyí òun náà. Ànábì wá rìn nínú ẹ̀mí ló ti rìnrìn yẹn.
Kì í sara.
Kì í sara ló fi rìn.
Kì í sì ṣe ẹ̀sìn alburaki.
Àti aluburaku kọ́.
Naam.
Ó jáde nínú ẹ̀mí ni, ẹ̀mí ẹ̀ ni Olúwa pè nígbà máa bọ̀ wá. Náà yálà wa Aisha ní ọkọ òun lọ nínú ẹ̀mí ni, ẹnìkan ò sì lè máa ọkọ ẹni bí ìyàwó ẹ̀.
Naam.
Àwọn tí wọ́n takò Aisha, ìtàn fi takò ni wípé wọ́n ní ó kù ọdún 1 àti oṣù 2 tá ànábì ó lọ sí Madina tí ó kù Maka, ìgbà yẹn ló ṣe mẹ̀rájù yẹn.
Àti ìzìráwù yẹn. Nígbà wa jásí wípé ńgbà tó ṣe é nìyẹn, ó sì dé Maka tán, ó dé Madina tán, lẹ́yìn ọdún kan ló tó ń fẹ́ Aisha.
Aisha.
So Aisha ò lè dá sí ọ̀rọ̀ ìsìráwù àti mìírájú rẹ̀.
Torí kè wọlé gbà náà.
Torí kéè wọlé ńgbà náà. Ó ti yé báwọn àwọn kan dó lórí èyí hùn. Èyí tó wá jẹ́ èsì tí wọ́n fi rọ́dà àwọn èyí hùn ni wípé gbogbo ìṣẹ̀lẹ̀ yòówù tó bá ṣẹlẹ̀ sí ọkọ látìgbà wọn ti bí títí dìgbà tó fi fẹ́yàwó rẹ̀, láàrin ọkọ àtìyàwó tí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn, níjọ́ wọn bá jòkó nínú ilé, gbogbo ẹ̀ ni wọ́n máa download fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn náà mọ̀ yìí pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí wọn gbà tó wà ní school ni tó ti pass through, tó ti ṣe gbogbo ẹ̀. Níjọ́ kan bẹ tí wọ́n àtìyàwó rẹ̀ jọ jòkó lẹ̀ tẹ́jọ́ wọn lọ́fà tó jẹ́ pé àwọn àdíìsì tí wọ́n bá fẹ́ hun irọ́ jọ, wọ́n sábà máa dì lérí Aisha àti Anasi ọmọ Maliki. Àwọn yìí ń rí inú ilé ẹ̀ tán.
Wọ́n wà nulẹ̀ ànábì.
Wọ́n wà nulẹ̀ rẹ̀.
Sallallahu alaihi
Kọ́lá bí wọ́n bá hun rọ́ kan jọ, wọn ni Aisha, àni Aisha radiyallahu anha, àwọn bá wípé Aisha ò gbọ́dọ̀ gbà yìí wá, irọ́ lélẹ́yìí. Àmọ́ wọ́n gbé Aisha lé lérí kún lè mí pé nítorí jẹ́ pé Aisha ni ọgbọ́dọ̀ jó tọ́. Àmọ́ tí wọ́n láyé tí wọ́n láyíṣà náà lóun ló ní ànábì ṣe yìí, irọ́ ni. Ó ti yé.
Àwọn ní ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ Isra wal Miraj.
Wọ́n ní Aisha ò gbọ́dọ̀ dá sí torí pé kè wọlé ànábì Muhammad Àwọn kan wá ní yóò dá sí, kè wọlé lóòótọ́, àmọ́jọ́ òun náà ọjọ́ eré òkèrè.
Torí pé kè wọlé sallallahu alaihi wasallam.
Gbogbo ìgbà ni Aisha ń bẹ ní nǹkan bíi bóyá bíi 16 years. Mo sọ pé 18 years ànábì fẹ́.
Ànábì fẹ́ sọ bẹ́ẹ̀ bàbá.
Èyí tí rẹ̀ ní jámi lẹ́yìn odò ni.
Àìrẹ́rìí.
Mo rò pé ń wá lọ́wọ́ kiri.
Àìrí nǹkan kan lérí ẹ̀, àmọ́ ńgbà tí ó wọlé, ànábì ó download ẹ̀ fún.
Ànábì ọ̀dà ló dùn kẹ́ fún.
Bí àfa àkẹtẹ yín tó bá lọ wá sí gbogbo wọn èso wá sí.
Wọ́n yẹ wá sí bá ṣe pọ́n wálé, yóò wá sọ fún ìyàwó ẹ̀, àwọn ẹlẹ́hàá wá jókòó lẹ̀.
Tó bá délé, Wá pé wọ́n jókòó, ah!
Òde tá a lọ lónìí dáa.
Wọ́n pọ́n mi lé.
Nígbà mọ́kọ́ dé, àwọn èèyàn bá ń sùn mí, bàbà bàbà ẹlẹ́hàá rábátà, ó ní naam. Ẹlẹ́hàá kì báyà, ó ní naam. Ah ah, mo gba yìí púpọ̀.
Wọ́n lùlù fún wa. Tó bá yẹ àjòkó yóò wá ṣe wá sí bó ṣe ṣe lóde.
Bóyá ṣe lọ ńgbà mo gba máìkì tí mo bẹ̀rẹ̀.
Mọ́tà ọ̀ṣù.
Ń gbé àwùzú billahi mina, àwọn ẹlẹ́hàá ni ó yà ṣéwù. Ọlọ́run bá wa sàánú afárá. Ọba darí òde, gbogbo ń tán ṣe lóde, gbogbo ẹ̀ náà fún afọ́dá lóde wọn àti wá sí fáwọn ẹlẹ́hàá nulẹ̀.
Yóò wá ṣe wá sí fáwọn ẹlẹ́hàá náà. Wá sí pàtó.
Anabi Muhammad máa sọ fún anabi Muhammad ẹ máa sọ fún Ìyàwó ẹ̀ nìyá ńlá wa Aisha fi lè sọ wípé ẹ̀mí ọkọ òun ló jáde.
Sallallahu alaihi wasallam. àwọn ìyàwó ẹ̀. Radiyallahu ta'ala anha.
Kì í ṣe ara ẹ̀.
Naam.
So lẹ́yìn tí Aisha wíwọ̀n bẹ́ẹ̀ lómi bá wá ní ara ló fi lọ, tóun bá wí ikọ̀ máa tó Aisha tí ń jẹ́ ìyàwó rẹ̀, tìyá ńlá wa Aisha òun la mú.
ìyàwó ẹ̀.
Ìyá ńlá wa Aisha jẹ́ àmà wípé ẹ̀mí ànábì lọ pẹ̀lú ẹ̀mí ni, kò lọ pẹ̀lú ara.
Masha Allah.
Èmi mú yín lọ́wọ́. Ìwọ́n tó bá là ànábì lọ pẹ̀lú ara, ogun aluburaki ni ó ti yé báwọn. Fídíò tó fi gùn jọ́nà mú akárí. Táàbí ni pé ànábì wa gun aluburaki kan fò lọ ní wí gbọ́dọ̀ sáwọn alákọ̀ọ́kọ́, aluburaki wa dúró.
Nǹkan lọ. Ọkọ̀ sinmi.
Ó sinmi. Bó tí wọ́n tún lọ fi sáwọn ẹlẹ́ẹ̀kejì.
Ó tún ní stop over.
Buraki tún ní sọ́ọ̀bù fà. Ńgbà sáwọn ẹlẹ́ẹ̀kejì, buraki wa ní ah, ibi tó ń dé yìí.
Ilé kọjá bí.
Ilé kọjá bí. Ànábì wa fọwọ́ lé aluburaki wa ń jó.
Wá ń jó, inú rẹ̀ ń dún.
Inú rẹ̀ ń dùn, wa ń jó ń jọ́nà. Gbogbo ẹ̀ náà ni wọ́n kọ́ wa la kà àkànú tíra.
Àwọn kéwù.
O ti bá àmọ́ bẹ́ẹ̀ yẹn bá rìn jìnnà, ó padà bá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àyín wọ́n fi fa ojú yín ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n á fi yòókù síbi kí ẹ̀yin náà wá di
mímọ̀ fúnra yín.
mímọ̀ fúnra yín lọ. Bó ti Ẹ̀yin náà ẹ̀tún Ẹ̀rìn lọ dáadáa.
Ẹ má dúró lè wàjẹ́ náà bá. ẹ̀rìn lọ, ẹ̀rìn lọ. Ẹ̀rìn lọ.
Ẹ sì gbìyànjú, ẹ máa ṣe násàrí. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe násàrí, ó máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Bàbá tún wá rí mi tó tún wá dájú yìí táwa tún sọ yìí lọ, á tún mú. Àmọ́ kìí ṣe èyí tí ẹ hun, kìí ṣe èyí tí ó dàbí fíìmù.
Ó má jọ fíìmù.
Tí ò ní jọ fíìmù. Àwọn àpè eléyìí mọ̀ eléyìí kìí ṣe yìí.
Ìwọ tó bá rí tó yàtọ̀ sí eléyìí tá a wí yìí, a ti sọ fún ọ pé
Ìyá ńlá wa Aisha ní ànábì lọ pẹ̀lú ọkọ òun, lọ pẹ̀lú ẹ̀mí ni.
Kò lọ pẹ̀lú ara.
Kò lọ pẹ̀lú ara.
Kò sì gun àlùbọ́láàkì lọ.
Kò sì gun àlùbọ́ráàkì lọ. Ọ̀kan.
Inú section mẹ́ta.
Pààtì kan.
Section ẹlẹ́ẹ̀kejì, ẹni mẹ́rájù àárín Suratu Najmi.
Zuratu Najim, ibẹ̀ láti wá rí wípé ànábì ò rí Ọlọ́run, ọlọ lóòótọ́ gẹ́gẹ́ bí súra yẹn ti gbé wá.
Gbé wá.
Àmọ́ ìmà míì, ìmà kan tún jẹ́ àmà wípé kò lọ sánmà ń gan-an.
Kò lọ sánmà gángan.
Ọ̀gbọ́.
Ibo ló wá lọ?
Àmọ́ àyà yìí mo gbé yín òun sẹ́gbẹ̀ẹ́. Àwa mú yìí tí Ó sọ wípé anabi ṣe Mi'raj. Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Anabi ṣe Mi'raj.
Hajj.
Ayé àyè làwọn amútẹ̀lé làwọn àtẹ̀lé.
Ẹ̀rí táwa fi mú tá a mú rè.
Èyí táwa fi mú ta múre.
Masha Allah.
Gbà wá fi ẹ̀rí yìí mú nínú ẹ̀rí yìí láti wá rí nínú mímọ̀ wípé anabi ò fojú kan Ọlọ́run.
Anábì ọ̀rọ̀ Ọlọ́run.
Orí.
Ọmọ ló súnmọ́. Kàmá kọ́ wà kọ́ ó sì ní láàmú dáná bí ọ̀run àtọ́fà.
Àwọn fi wọ́n kàn fi wọ́n fi ṣe wọ́n yẹ sàpọ́nlé ni.
Wọ́n èso ànábì mọ́ wa.
Ó sì tó wọ́n fi zún ànábì máa wa. Àmọ́ tó bá di ọ̀rọ̀ tí ń jẹ́ hakíkà, ó ti yẹ báwọn á sì aṣọ lójú tí ń bẹ nísàlẹ̀, torí báwo ọba sí àwọn kan ó ti sí àwọn àfi challenge àwa wípé à ńgbẹ́ wí báyìí nǹkan ìmọ̀ kankan yìí tí gbogbo ẹ̀ sì ti dénú kínní yìí, gbogbo àwọn ó ti dọ́dọ̀ wọn lọ́hùn.
Masha Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa fi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ṣe àtakò. Àfi ká máa sọ fún àwọn ọmọ wa tí ń kéwú lọ́wọ́, táwọn náà ń kéwú lọ́wọ́, bá a ti sọ yìí nísìnyí, àwọn náà máa lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Wọ́n wà lé wa.
Wọ́n máa lè wá èyí tí wọ́n bá tún wá kàn tó tún wá ju tiwa yìí lọ, àwọn tó wá sọ fún wa pé ah, èyí táwọn ṣe wù wá wí tí bàbá wa táyé ṣe wí yìí, ah, kò rí bẹ́ẹ̀ báyìí ni. Kọ́dà bí ọba ti lè dọ́dọ̀ mi, yóò máa nú ara ẹ̀ wípé mo ṣe mistake. Ibi tí n bá ti ṣe mistake, Ibi tí n bá yìí ti wọlé, kò lé ní gbogbo ẹ̀ mo ṣe mistake yìí rèé yìí tí mo ti Tí mo ti wọlé ń bẹ.
Mistake. wọlé ń bẹ́ẹ̀.
Àmọ́ ká sí ojú ọ̀nà yẹn kalẹ̀ fún ẹni tòun náà bá fẹ́ ṣe Ijtihad láti ṣe bẹ́ẹ̀.
Ijtihad.
Anabi ò rí Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Aya yìí wọn najim isa hawa.
Ma
Ma dalla sahibukum
gawa.
Wa ma yantiku anil hawa.
Wa illa wahyun yuha.
Allamahu shadidul quwa.
Mirratin fastawa.
Wa huwa bil ufukil a'la.
Thumma dana fatadalla.
Fakana qaba qawsaini aw adna.
Awha ila abdi ma awha. Ma kadhaba al-fuadu ma ra'a.
Afatumarunahu ala ma yara.
Walaqad ra'ahu nazlatan ukhra.
Inda sidratil muntaha inda jannatul ma'wa.
Yaghsha sidrata ma yaghsha ma zaga al-basaru Laqad ra'a min ayati rabbil kubra.
wa ma tagha. Ẹ̀wọ̀n kan.
Laqad ra'a
min ayati rabbil kubra. Wan najm. Ọlọ́run ní mo fi Nájímù búra. Kí ni wọ́n pè Nájímù? Ìràwọ̀. Ó ti yé. Ìdá hawa, nígbà tó bá ṣe kí ni, nígbà tó bá já.
Já pátápátá.
Náà Nájímù o, kí ló kọ Nájímù tí Ọlọ́run lóun fi búra ń kọ́ sí?
Naam.
Bá ń so kọ Nájímù ni.
Èwo ni ẹ̀yin náà lẹ́bàá ọ̀ṣọ́? Èmi ò mọ́rú Nájímù.
Akọ ọmọ akéwu kọ́ lọ lè máa. Ọlọ́run sọ ọ̀rọ̀ Nájímù lókè, orúkọ Nájímù tọ́lọ́run fi búra, ó padà dákọ̀ ẹ̀ ń bi àyà nọ́fṣù àyà nǹkan náà.
Níyà yín kan náà.
Báyà máa lọ sàlẹ̀ ó rò kọ ẹ̀.
Ma dalla sahibukum wa ma gawa.
Lọ sàlẹ̀, lọ sàlẹ̀, lọ sàlẹ̀ rẹ̀.
Afara'aytumul Lata wal Uzza.
Wàlkíni.
Afara'aytumul Lata wal Uzza. Wa manata thalithata al-ukhra. Alakumu dhakaru wa lahul unsa. Tilka idhan qismatun dhiza. In hiya illa asma'un sammaytumuha antum wa aba'ukum. Ma anzala Allahu biha min sultani. In yattabi'una illa dhanna. Wa ma tahwa al-anfusu. Wa laqad ja'ahum min rabbihimul huda. Am lil insani ma tamanna. Falillahi al-akhiratu wal ula. Wa kam min malakin fis samawati la tughni shafa'atuhum shay'an illa min ba'di an ya'dhana Allahu liman yasha'u wa yarda. Innal ladhina la yu'minuna bil akhirati la yusammuna al malaikata tasmiyata al-unsa. Wa ma lahum bihi min ilmin in yattabi'una illa dhanna. Wa inna dhanna la yughni min al-haqqi shay'an.
Wọ́n á farabalẹ̀. Wọ́n bá ń lọ pé àfàrà ìtàlẹ́dì táwàlẹ́.
A'ta qalilan wa aqdé.
Àìdáwò ilmul ghaibi fahuwa yara.
Am lam yunabba bima fi suhufi Musa.
Wa Ibrahim alladhi waffa.
Alla taziru waziratun wizra ukhra.
Wa Lil-insani illa ma sa'a.
Wa anna sa'yahu sawfa yura.
Thumma yujzahu al-jazaa al-awfa.
Wa anna ila rabbika al-muntaha.
Wa annahu huwa adhaka wa abka.
Wa annahu huwa amata wa ahya.
Wa annahu khalaqa az-zawjayni adh-dhakara wal-unsa.
Min nutfatin idha tumna.
Wa anna alayhi an-nashi'ata al-ukhra.
Wa annahu huwa
Aghna wa akna. Wa annahu huwa rabbu shi'ri. Ṣìrẹ́ ìràwọ̀ ṣìrẹ́ ni wà najim.
La ilaha illallah.
Rabbu shi'ra.
Rabbu shi'ra.
Ìràwọ̀ ṣìrẹ́ bí wọ́n bá ní wà nájímì, Ọlọ́run lòun fi ìràwọ̀ búra ń gbọ́ ọba já. Kí ló kọ́ ìràwọ̀ ọ̀hún? Ìràwọ̀ ọ̀hún náà ni rabbu shi'ra. Wa annahu huwa rabbu shi'ra.
Akramakumullah.
Kéwú nù.
Ìmọ̀ da púpọ̀.
Ó ti rí nù.
Ìmọ̀ da. Àwọn ọmọ wùrà àwọn òpin náà jímù yìí tá a ti mọ̀.
Ìràwọ̀ ṣìrẹ́ ni.
Allahu akbar. Òun lọ́lọ́run fi búra.
Rabbu shi'ra, bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run fi búra alákọ̀ọ́kọ́.
Subhanallah.
Ó ti yé báwọn, Ọlọ́run cherish ẹ̀ nínú àwọn àràwọ̀, inú ìràwọ̀ tó gbajúmọ̀ tọ́lọ́run tó value lọ́dọ̀ Ọlọ́run jù ní ìràwọ̀ ṣìíra lọ́fà tọ́lọ́run fi búra pé wà najmi idha hawa. Ọlọ́run wa ní ọ̀dà bí ọ̀hún ṣe tó lọ́dọ̀ mi ni mo wá fi ṣe kazam máa dọ́là sọ ibùkún wà máa ga wa sọ ibù yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tẹ́lẹ̀ fẹ́ràn ni kọ́sọ́nu o.
Sallam. Wà má gà wá.
Kò sì gbẹ́rù gbárí.
Wà má yantiqu anil hawa.
Kò sì sọ̀rọ̀ fẹ́ẹ́nu.
In huwa illa wahyun yuha.
Gbogbo ń tá a gbé fún tí ń jẹ́ fún yín wáhàyí àtọ̀dọ̀ Ọlọ́run ni alamahu.
Allamahu shadidul quwa.
Ibi àti wínú ni alamahu shadidul quwa. Ọlọ́run kì í ṣe shadidul quwa, òun kọ́ ni ló ní shadidul quwa. Màláìka Jibril òun ni muallimu ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Alamahu shadidul quwa, màláìka Jibril ní ń jẹ́ bẹ́ẹ̀.
shadidul
Ó ti ẹ máa wò zumerati.
Ratin.
Zumerati zumansor ẹ su hasanil manzor, ẹni tó ní hasanul manzor.
Ó dùn rí dùn ó.
Ẹni ó dùn rí dùn wò, òun ni malaika Jibril. Fastawa sẹ́ẹ̀rí fastawa yìí, ìsìtìwáwù Ọlọ́run kọ́ ni fastawa.
Ìsìwá Ọlọ́run kọ́.
Ọ̀gbọ́n Kìí ṣe ìsìtìwáwù Ọlọ́run ẹlẹ́mìí àná fastawa ọwọ́ àjòkó lérí àlẹ́ ara sí báyìí. Fastawa ó dúó nígbà tá nábì ó rí ọ̀gbọ́n.
Àgbọ́yé.
Ìsìtàwà ó dúó ní ala suratihi.
Lérí fọ́tò ẹ̀ gẹ́gẹ́.
Lérí fọ́tò rẹ̀ gangan. Èyí wọn ló jẹ́ àmà pé kótó di pé ànábì ṣe mẹ̀rájù lọ sánmà, mẹ̀rájù sánmà ni ẹ̀ẹ̀mejì péré lànábì rí màláìka jìbìrìlù lérí súrà rẹ̀ tọ́lọ́hún fi dá gan. Ẹ̀ẹ̀mejì lórí ẹ̀ẹ̀mejì náà ni ọ̀sán yà yìí.
Ẹ̀ẹ̀mejì péré.
Náà lórí.
Masha Allah. Naam.
Ọ̀gbọ́kọ́sì.
Ayakumullah.
Màláìka jìbìrìlù tí wọ́n ń gbéṣẹ́ wá fún sí Ọlọ́run ẹ̀ pé ànábì ọ̀dà àmà wípé sọ ṣé màláìka tí ń gbéṣẹ́ wá gan-an rèé.
Ẹ̀ẹ̀mejì péré lórí.
Ṣé súrà tọ́lọ́hún fi dá jìbìrìlù rèé? Ẹ̀ẹ̀mejì péré lórí ẹ̀ẹ̀mejì ọ̀hún tọ́ tó sì lọ ní mẹ̀rájù ní tọ́lọ́hún. Iná ló tó fojú kan ló tó dáa mà gbogbo ọjọ́ tí wàá yìí ti ń wá fún súrà Dahiyatul Kalbi. Wọ́n á pè ẹni sọ abẹ́ kan ní Dahiyatul Kalbi. Ọgbọ́ ọmọ.
Ẹ ti sọ̀rọ̀ ẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, Dahiyatul Kalbi yẹn òun lọ́jọ́ ànábì.
Sallallahu alaihi wasallam.
Nínú gbogbo sàábì ànábì, Dahiyatul Kalbi ẹ̀rọ kí bàbá kan náà ló bí wọn àtànábì ni.
Sallallahu
Bí súrà ànábì ti rí òun tí bá ń bọ̀ wá, ó dàbí wà tó pé ànábì ní ń bọ̀ wá ni.
La ilaha illallah.
Ọjọ́ ànábì ní súrà.
Ojú ànábì tààrà.
Dahiyatul Kalbi tí màláìka Jìbìrìlù bá wá fẹ́ dé wá fún ànábì ní wáyé, zúra Dahiyatul Kalbi òun ní gbé wá bá ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ọjọ́ tí ń ti múṣẹ́ wá fún kọ̀ wá ní súrà tara rẹ̀ lọ́lọ́run fi wá sọ pé zumirati ẹni ó dùn wò ní màláìka yẹn fásitì wa ọwọ́ ayọ̀sá nàbì ní súra rẹ̀ tèmi Ọlọ́run gbé fún gan-an kò lo zúrò zúra torí pé òkè lọ́wọ́ kọ̀ wálẹ̀ tọ́wọ́ ẹ̀kọ́ bá wálẹ̀ ni yóò lo súra Dahiya Kalbi àǹgbá ẹ̀kọ́ ànábì lọ́lọ́ lè bá ní Òkè ó ti yé bá ọkà àmọ́nu.
Òkè. Ká tó bọ́ síbi àyà tó kán, Ẹ̀ẹ̀mejèèjì wo gbà wo ni ànábì rí màláíkà Jibril?
Òun náà ní bẹ́ẹ̀ bí àyà ọwọ́ rẹ̀ ń.
Ìbẹ́nu ẹ̀ wà wúwà bí
Ilé ufukili àlá. Ufuki àlè ufukuli àlá.
Àlá.
Lókè lókè lọ́hùn láwo sámà lókè ní sámà ẹlẹ́ẹ̀keje lọ́hùn.
Naam.
Ibẹ̀ ni àkọ́kọ́ bí wọ́n ti kọ́kọ́ pàdé báyìí.
Bá ànábì orí Jibril.
Lọ́wọ́ á rí báyìí. So Jìbìrìlù kọ́ wá gbé kúrò nílé.
Òun kó wá gbé ànábì kú ònlé.
Òun kọ́ wá gbé kúrò nílé. Bùrákì kó sì gbé kúrò nílé. Ipò dé àlè ufukuli àlá lọ́pàdé rẹ̀ ń bẹ̀. Lọ́wọ́ wá pàdé ẹ̀, wọ́n wá pàdé ń ṣe Ọlọ́run pẹ̀lú súra rẹ̀ tó dá a ma wípé Jìbìrìlù tí máa múṣẹ́ wá gan-an. Zura bó ti rí ni àkọ́kọ́ rúyà rẹ̀ tọkọ rí nu.
Thumma dana
Thumma dana, màláìka yẹn wá súnmọ́ nàbì fatadàlá, ó tún súnmọ́ pẹ́kípẹ́kí fákànà kọ́ ọba kàwùsẹ́ yìí ni àwọn.
Àdínà.
Ó dàbí ọrùn àti ọfà tí súnmọ́ra wọn, àwọn àdínà àbí kó tiẹ̀ tún sún jù báwọn lọ, wọ́n close báyìí. Àtúwọ̀n àtànábì jọ lẹ̀pọ̀ báyìí.
Súnmọ́ra wọn dáadáa.
Wọ́n súnmọ́ra wọn dáadáa. Ọlọ́run ò ṣe súnmọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ò ṣe súnmọ́ bẹ́ẹ̀.
Ah, ó ṣe súnmọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe súnmọ́ bẹ́ẹ̀. Ọlọ́run yẹn fi rúyà rẹ̀ báyàn ṣeré.
Rírí Ọlọ́run kò ṣeré dé bẹ́ẹ̀.
Kò bẹ́ẹ̀ nìkan ṣeré, kò fi bá ná Muhammad náà ṣeré.
Sallallahu alayhi wa sallam.
Bó ti fẹ́ràn sí Ọlọ́run tó ń kò fi.
Pé kí yẹn ọ̀rọ̀ Ọlọ́run pọ́ Ọlọ́run rèé. Ọlọ́run ò fi ṣeré.
Torí gbogbo ntọ́lọ́run dá gbogbo ẹ̀ ní ọ̀pá.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé gbogbo ẹ̀ ní ó kú.
Òun nìkan sì ní háyù.
Òun nìkan ní ó mọ̀ sẹ̀mí lọ
Ní ọmọ sẹ̀mí lọ gbére. Ní òfin lè súnmọ́ ní tí ó kù.
Subhanallah. Àgbọ́yé bàbá òun lòun mọ̀ bẹ lọ gbére.
Ní ọmọ bẹ lọ gbére.
Ntí ó kú òun ló sì dá wọn, òun ló pa wọn. Kò wá ní súnmọ́ ntí ó kú.
Kò ní súnmọ́.
Masha Allah.
Àkọ́kọ́ bí wọ́n ti ríra wọn nù ni. Wàá wà bẹ̀lẹ̀ òfò kẹlẹ̀ hàlà summa dana fàkànà kọ́ba kàwọ́dọ́yìn ni àwọn àdínà. Ẹ̀hẹ́n fàáwá.
Ila abidi ma awha.
Ẹ̀wọ̀n gan Ọlọ́run la wa ránṣẹ́ sí ẹrú wa.
Ma
Ma awha pẹ̀lú ń tá a fi ránṣẹ́ sí. Jìbìrìlù yẹn sọ nǹkan òun ní mú wáhà yìí wá bá.
Naam.
Òun náà lọ́lọ́run fi nǹkan àníran kí wá ní má àwòhá àwòhá ìlà abúdí má àwòhá.
Àwòhá kí ni nǹkan òun?
Òun ní irun wákàtí 5 táǹkì. Irun wákàtí 5 táǹkì òun náà ni Ọlọ́run torí ẹ̀ gbé ẹ̀mí rẹ̀ wá.
Àwọn kéwù dẹ̀ndẹ̀lẹ̀ tó sọ fún wa tẹ́lẹ̀ pé Ọlọ́run wá gbérun pé wà nábì irun rẹ̀ o, Ọlọ́run wá gbérun lé ànábì lọ.
Wá gbé lẹ́gbẹ̀ẹ́ àwọn Ọlọ́run irun rẹ̀ bí fáìlì pé 50 irun. Ó wá dé Musa ní ó padà. Musa tún wá ní ẹ̀ padà òjì ó tún wá lọ, Ọlọ́run tún wá dínkù. Musa tún wá ní àwọn ìjọ rẹ̀ onílé ṣe ẹ̀ ó yá padà ẹ̀ àwọn ìjọ onílé ké ó yá.
Wọ́n fi wá dínkù sí wákàtí 5.
Àwọn abìdí wa ànábì wa ní ojú ń tì mí lè lọ́dọ̀ Ọlọ́run mọ́, gbogbo yín fíìmù ni.
Allah ma àwòhá ni.
Ẹ̀ àwòhá ìlà abudi yìí má àwòhá Jìbìrìlù ní Ọlọ́run fi rán sí. Wíwọ́n fún tọ́ ibà wọ́n ṣe máa ṣe mínú tọ́ra ànábì tí ń kírun before kó tó lọ. Ọ̀gbọ́ tẹ́lẹ̀.
Ànábì tí ń kírun
Tí ń kírun tẹ́lẹ̀ kó tó lọ. Àmọ́ bí mo ti fẹ́ wọ́n máa sìn mí lójúmọ́ ní wọ́n máa ṣe àdáwò rẹ̀ lójúmọ́. Òun rèé, òun ni àwòhá ìlà abudihi.
Ma àwòhá.
Ìrun tó gbélé lọ́rùn márùn náà sì ìrun tó gbélé lọ́wọ́ kì í so 50 kẹ́gbẹ́ wọn lọ tó wọn padà wá.
Kéèpọ́n dínkù sí márùn.
Èyí òun ti di fíìmù báwọn.
Àgbọ́yé bàbá, àgbọ́yé.
Àwọn èèyàn understand wa bá a ti ń wù yí báyìí.
Wa ń yé wa, àwọn kan ní bá bó àṣì alẹ́ yìí ẹ̀yin máa wọn rántí àpáṣá sí i.
So ntí bó ti rí nu kì í jẹ́ pé bóyá wá lè wá ń padà, ànábì Musa tún wá ní ó tún wá padà lọ.
Ànábì wa lójú tí
Ànábì wa ní ojú tì mí lè lọ mọ́. Ọlọ́run fi ránṣẹ́ sí níta fi ránṣẹ́ sọ àwọn kó ti rí màláíkà alákọ̀ọ́kọ́ nù àyè bẹ́ẹ̀ kọ́ ni ńgbà wọn dúró bá ní máa kánṣu.
Ma kadhaba al-fuadu ma ra'a.
Ma kadhaba al-fuadu ma ra'a. Ẹ̀mí alfuadu ẹ̀mí ẹ̀.
Ẹ̀mí tànábì.
Torí wípé ń tẹ́ fi mà wípé ẹ̀mí ló ṣe ìsànláwù náà ni. Má kadhaba al-fuadu kò pé má kadhaba na Muhammad, má kadhaba nabiyu, má kadhaba jisimuhu, má kadhaba al-fuadu. Ẹ̀mí ẹ̀ tọ́ lọ gba iṣẹ́ ni tó sì rí Jìbìrìlù ni ní súra rẹ̀ gan ala hakikati zurati. Torí bẹ́ẹ̀ má kadhaba al-fuadu má raha. Ọkàn ni ò pé ntorí òun rọ, ntorí òun náà lórí, màláìka òun náà lórí, Jìbìrìlù náà lórí, kò pé nírọ́. Wà má kadhaba al-fuadu, ọkàn yẹn ò parọ́ má raha ntorí. O tún wá lè gbé kó sàdádà zálì ni kó di pé má kadhaba al-fuadu má raha.
Ọkàn ni ò pé nítorí òun rọ.
Masha Allah.
Èyí wọ̀ bá wí mbẹ́.
Afatumarunahu ala ma yara.
Ọlọ́run ní sẹ́ ẹ máa pè é ní rọ́, ẹ tún máa bá a ṣe fàǹfà lérí nítorí ni ẹ pé ń gbé òun dọ́dọ̀ yín, ẹ tún máa pé rọ́ pé òrí ni abẹ́ni ọ̀wá.
Walaqad ra'ahu nazlatan ukhra.
Ọ̀ṣeun, wàlàkọ́dùrà háwù ẹlẹ́ẹ̀kejì nu. Ọlọ́run lákọ̀dùrà háwù àbàtúmọ́rùmọ́ wà lámàyàrá jìbìrìlù tó lóun rí báyìí tí ń sọ fún yín, ẹ wàá pín gbà náà irọ́ nípa kò rí gan. Wàlàkọ́dùrà háwù nàṣìlátà ní okòrò oyin bẹ́ẹ̀ wọn nìkan ó fúkú sàmáwù nìkan, sàmáyì nìkan kó ti rí, ó tún rí láàyè míì, ó tún rí jìbìrìlù láàyè míì náà. Ọ̀nà méjì wọ́n ti pàdé ní mìírájú ni wọ́n kọ́ pàdé ta alákọ̀ọ́kọ́, ibẹ̀ ló ti gba nífùkùlẹ̀ àlá, ibẹ̀ ló ti gba irun.
Àlá.
Wàlàkọ́dìrà áwù nàṣìlátà, ó tún wá rí ń bọ̀ míì náà yàtọ̀ fún bẹ́ẹ̀ ni, ó tún rí báwọn náà bó ti rí gan-an aláàzùrátìhí.
Masha Allah.
Ó ti yé báwọn inda sidratil muntaha.
Inda sidratil muntaha.
Níbi igi sidratil muntaha, igi ni sidratil muntaha yẹn, ibẹ̀ ni Ọlọ́run parí gbogbo ètò sí.
Indaha.
Inda jannatul ma'wa, alijanna ma'wa, ibi sidira yẹn, ibẹ̀ ní bẹ́ẹ̀. Ìdí yagisha sidirata ma yagisha, ìgbà tí ó bo sidira yẹn, ma yagisha yẹn ń tú kéwú fún ọ láàrin nǹkan sí.
Àgbọ́yé bàbá, ẹ fi kéwú yé wa.
Sọ́mọ yìí pé anabi Musa
Alayhi salatu wassalam.
ìgbà tó débi òkè túrì sí nínà tí ń pé àrí ní anduru ilayka, ó ní wọ́n Ọlọ́run yọ̀ǹda fún mi kí n máa wù ọ́ báyìí, kémi àti ọmọ káfíńsì ara mọ́ fẹ́ rí ọ. Olúwa ńlá ń tàrà ni ó lè rí mi. Ó sá lóun fẹ́ rí Ọlọ́run. Ọlọ́run ní lakin nzur ila al-jabal, ọ̀yà máa wo òkè túrì dìínà.
Fa in istaqarra makanahu fasawfa tarani.
Bí òkè òun bá lè bó bá dúró láàyè ẹ̀ bó ṣe wà ní, ó ti yé báwọn bàtà ó bàtàrà ni ó rí èmi Ọlọ́run.
Falamma tajalla rabbuhu lil jabali.
Ìgbà tí Ọlọ́run ọba Musa ó wá fi tàjálì rẹ̀, ìmálẹ̀ Ọlọ́run ní tàjálì àtàjálì.
Tajalli.
Òun náà ní ìmálẹ̀ Ọlọ́run. Ọlọ́run ó ní kí ìmálẹ̀ rẹ̀ ọlágbó lérí òkè ni sẹ́bí ìmálẹ̀ Ọlọ́run ti débẹ̀ wátàdàkìdàkà.
Ja'alahu dakkan.
Òkè wa bẹ̀rẹ̀ sí ní fèrè gbára wọn bẹ́ẹ̀ ní ń ṣe gbà gbù gbà bí gbà tí yẹn ju bọ́ǹbù sí nǹkan ní ń ṣe gbà sẹ́ni gbòòrò níbẹ̀ wà sọ.
Wa karra Musa sa'iqa.
Ní Musa bá dákú lẹ́ẹ̀kan náà lọ́ bá dákú lọ. Ìmálẹ̀ lásán lórí ìmálẹ̀ ni torí òun Musa dákú ni balama àbáka ńgbọ̀n wáyà tó wá tají.
Qala subhanaka.
Ọ ní mímọ́ rẹ̀ Ọlọ́run.
Tubtu ilayka.
Mo túbá lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run torí pé nìkan ò lè rí ọ.
Wa ana
Awwalul mu'minin. Èmi wà lákọ́kọ́ ẹni ọkọ́ gbà wípé ò ṣe rí, awwalul mu'minin. Èmi lè àkọ́kọ́ ẹni ọkọ́ gbà pé ò ṣe rí. Mú yín wọn lọ́wọ́ bá wọn.
Naam.
Ṣé àmà pé ńgbà tí Musa rí tàjálí Ọlọ́run, tàjálí tọ́lọ́run ọba fi tó fi síji bo òkè Tọ́nà ní ìmọ̀lẹ̀ rẹ̀ pa Tí Musa dákú lọ́lọ́run wa ń sọ fún wa mùjísà tànábì tó fi ju ti Musa lọ, àmọ́ àní pè lájùlọ bẹ́ẹ̀ mi ti máa sọ fún wọn pé àyè pé àwọn ànábì, àyè pè wọn lájùlọ fúnra wọn.
Òkè. lẹ́ẹ̀kan náà. Masha Allah.
Alẹ́gbẹ́ mùjísà àwọn kó jura wọn lọ, yìí wọn lọ ànábì wọn ju ànábì wọn lọ.
Alayhimu salatu wassalam.
Kulluhum sawasiya, bákan náà ni wọn.
Masha Allah.
Àmọ́ mùjísà yẹn tó gbé pẹ́ tó di ti Musa lọ.
Musa lọ.
Musa dákúngbà tó rí tàjálí Ọlọ́run. Ànábì ọ̀rọ̀ Ọlọ́run kò rí Ọlọ́run rárá, àmọ́ Ọlọ́run ní sí ẹ̀gìṣà ṣìdí rátàmà ẹ̀gìṣà. Irú tí mo fi bo òkè, ìmọ̀lẹ̀ tí mo ní kó bo òkè tí Musa dákú ń jọ́ sí, àwa ní ìmọ̀lẹ̀ náà kó bo Sidratul Muntaha. Àgbàtà nábì débẹ̀, àwa fi ìmọ̀lẹ̀ yẹn bo bẹ́ẹ̀. Má bá gàlẹ̀ bá sọ̀rọ̀ màmá tọ̀gá, má bá gàlẹ̀ bá sọ̀rọ̀, ojú ànábì òsùn pèlè jọ́ dákú.
Wà má tọ̀gá. Masha Allah.
Ìtumọ̀ rẹ̀ nánu nítorí fi yàtọ̀ tí mùjísà díẹ̀ fi yàtọ̀ sí mu.
Masha Allah.
Yàgé Musa dákú, Ọlọ́run wa ni má bá gàlìbà sọ̀rọ̀, ojú rẹ̀ kó súsú kò sú.
Wà má tọ̀gá.
Wà má tọ̀gá gbàgbé ńlẹ̀ tójú rẹ̀ ojú pọ̀ òun dákú. Ọ̀gbọ́n.
Karamakumul karim.
Tójú ọ̀ ayarí tí ó lóun orí nǹkan kan tí ó wà ní òun orí nǹkan kan mọ́ òun ànábì dó kàmpé rẹ̀ bẹ́ẹ̀ ni ń rí ìmọ̀lẹ̀ Ọlọ́run nínà. Ibẹ̀ ló ti tún rí màláíkà Jìbìrìlù lẹ́lẹ́kejì.
Ló fi jẹ́ kí maratayn náà ló fojú kan màláìka Jìbìrìlù láyé. Gbogbo ọjọ́ tí ń wá, kì í gbé súra màláìka wa. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èwo ló tún wá kún mẹ́wọ̀n?
Laqad ra'a min ayatihi min ayati rabbihil kubra.
Aya Ọlọ́run lọ́lọ́ wò ní Sidratul Muntaha, ibi ufuku sàmà ló ti gba irun. Àmọ́ lọ excursion tí mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ tó lọ síbi Kudusi, ó tún ṣe excursion ti Sidratul Muntaha náà. So èyí ń láti mọ̀ wípé màláìka ní àyà yìí ń sọ̀rọ̀ lórí ẹ̀, kìí sọ lóhun. Laqad kana bil qurbi min rabbihi kama qaba qawsaini lamma.
Dana.
Orin ni òṣìṣẹ́.
Àyà ti dànù.
Àyà ń dànù.
Allah.
Ìtì ọ wà nínú àwọn ìtara ulẹ̀ mọ́bẹ̀.
Mahi.
Àyìnbóró àyìnjù ní ká wípé ànábì àtọ́lọ́hún jọ dùn wọn súnmọ́ra wọn báyìí ń ṣe Ọlọ́run.
Àyìnbóró.
Nígbà tá ànábì a ebi ń gbà wọn bí àná Mahama Abuzari Abuzari Algifari, Ọlọ́run bí ànábì òun ní alẹ́ àyíta rabbaka. A ìjọ wọn mú ọrin ìrìn tó gùn kì lọ tó ń sọ fún wa, ìjẹ́ wà àtọ́lọ́hún tiẹ̀ fojú kanra yín báyìí? Ànábì ní ra'aytu nuran. Ànábì ní ìmálẹ̀ mórí. Ànábì lóhun ò rí Ọlọ́run.
Ọlọ́run.
So ojú kan ò lè rọ́lọ́hun. Ìyálà wa Aisha ní ọkọ òun, Aisha lọkọ òun ọ̀rọ̀ lọ́hun, ẹ má parọ́ mọ́kọ òun.
Radiyallahu ta'ala.
Ó ti yé báwọn. Ẹ sọ tó wípé Aisha ni ẹ̀yin náà wáyà tó lọ́hun sọ pé la tudrikul absar.
Sọ́ọ́rú.
Ojú kan ò gbọ́dọ̀ rí, kò lè rí. Wa huwa yudrikul absara. Òun ni bóun àwọn olórí gbogbo ojú kan ò gbọ́dọ̀ fojú kan. Ó ti ata Muhammad tí ń jọ̀gá wa, òun náà rí Ọlọ́run.
Allah.
Ó di alkiyama kí gbogbo wa ó tó rí
Ọlọ́run.
Ọlọ́run. Gbogbo èèyàn, gbogbo ẹ̀dá tí ó sì rí. Tọ́ra àwọn kan bẹ́ẹ̀ pé innahum an rabbihim yawma izin an rabbihim lamahjubun. Àwọn kan tó ń bẹ tó wọn tó ní fojú kọ Ọlọ́run tó bá dà alkiyama gan, Ọlọ́run ní ẹ gbójú lọ́wọ́ wọn, ẹ má jẹ́ wọn rí wa.
La ilaha illallah.
Tó bá di ọjọ́ náà, Ọlọ́run má fi wá sínú àwọn àyùn.
Allahumma àmín.
Má fi wá sínú jáwa náà rí.
Allahumma àmín.
Ẹnìkan ò ní fojú kàn kọ́ wọ náà.
Kó má ra àánú ẹ̀.
Àmọ́ àwọn tí ó bá wọ náà ò ní fojú kàn.
Masha Allah.
Ọlọ́run ní ẹ̀fí kìíní kan dígàgà ojú ẹ má jẹ́ wọn rí wa. Wàá wà fil akhirati àmá. Ó sì yé wa o. So ọ̀dà kìámà kíá tó
Rọlọ́run.
Ká tó rí Ọlọ́run.
Now, alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Section alákọ̀ọ́kọ́ ni a parí ẹ̀ rí. Ìmọ̀dùn púpọ̀.
Wàhálà àwọn màláìkà al-muqarrabun.
Ìfẹ́ kódà ìfẹ́ kẹ́ ẹ ti sí ilẹ̀ ẹ̀ ni mo fẹ́ bá a dà pọ̀.
Ṣé ti
Ẹ tàwọn màláìka. Ẹ sọ fún wa pé àwọn màláìka kan ń bẹ, àwọn màláìka muqarrabuna, àwọn kùrúbì yú náà.
Àwọn kùrúbì yù.
Ẹ wá lẹ́nìkan ò rí Ọlọ́run rí, sáwọn màláìka yìí náà sáwọn náà ò rí Ọlọ́run rí.
Àtà màláìka Jìbìrìlù tí ń múṣẹ́ wá fún sí Ọlọ́run títí tó fi jíṣẹ́ ànábì tán, tí sì tún bẹ dùn ní bẹ́ẹ̀ náà, táwọn màláìka Ọlọ́run tí wọ́n ní kú orí yọ́tọ́ Ọlọ́run bá ṣe tán, ó tó kó wọn kú ńlẹ̀ fún rẹ̀ títí wá dìgbà náà lájọ tọ́lọ́run tí ń bẹ títí ń jẹ́ Ọlọ́run rẹ̀, ó ti rí rẹ̀ kúhun náà lọ́lọ́run wa, tí sì ń bẹ bẹ́ẹ̀ pẹ̀lú títóbi ẹ̀, tí sì ń sọ ọlá rẹ̀ bó ti tó ní bí tí ń gbogbo àwọn màláìka ń ṣe àti gbogbo wọn tó fi dẹkọrétì sánmà àti gbogbo ẹ̀kọ́ sẹ́ni ó fojú kan Ọlọ́run rí.
Àwọn màláìka ò rí Ọlọ́run rí.
Màláìka kan ọ̀rọ̀ àní màláìka kan ò rí rí gbẹ̀lẹ́ tálíjànú kan fojú kan àbẹ́yàn. Nígbà màláìka ò rí yàn, àlìjànú ò rí, èyí ó ṣe wá rí. Kọ̀sẹ́dá kan màláìka tó bá fojú kan Ọlọ́run sọ ayé wa ńlẹ̀ fún ọ láti nìkọ́sù pẹ̀lú mi bẹ́ẹ̀. Gbogbo nǹkan lọ́ máa ṣe nìkọ́sù sí mú tíra rẹ̀ wá tí màláìka tó wà tọ́lọ́run ti jọ ọdún tán jọ ń sọ̀rọ̀ àbí ń lè gbaṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Wáháyù ni wọ́n fi ń sọ̀rọ̀.
Wáhíyù náà fi ń sọ̀rọ̀.
Ah, bọ́lọ̀ ń bá gbogbo wọn tí ń kọ́dà sọ̀rọ̀ wọn ọmọ báwọn náà sọ̀rọ̀ ni gbogbo ara Ọlọ́run bá sọ̀rọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀ ní bọ́ńkálukú sọ̀rọ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ibi tọ́lọ̀ wá, ibi tọ́lọ̀, ibi tó ti máa pé ẹnìkan ò lè rọ́lọ́ ni pé Ànábì ní kullu ma haka fi sadrika wallahu bi khilafi dhalika. Bọ́ọ̀ bá ti ń rò wípé àbí bọ́lọ̀ ti rí ni, Ọlọ́run ni ó ti tún kú mbẹ́. Dédé bí wọ́n ti ń rò wípé ah, Ọlọ́run ọ̀hún gan-an abẹnutọ́ sanra ni, Ọlọ́run ní bó ti wíwùn yẹn sanra mọ́ gbà wọn pé ah, àbó slender.
Àbíbọ̀ lórí.
Irú ẹ̀sìn fi mí hàn yìí nísìn bóun sì rí òun tẹ́rẹ̀ òun.
Ṣé wọ́n lọ ṣe rí nù?
Ní ẹ̀sìn fi mí hàn yìí bó ṣe rí tẹ́rẹ̀ òun nísìn pé ah, àbí irú ẹ̀sìn fi mí hàn yìí àbí tẹ́rẹ̀ lọ́lọ́run. Ọlọ́run ní ah, mo tún kú bẹ́ẹ̀, ó ti tún.
Ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Kò sí gbogbo bọ́ bá ṣe ro Ọlọ́run sí, Ọlọ́run ti yàtọ̀ sí.
Allahu khilafu dhalika.
Wallahu bi khilafi dhalika.
Akramakumullah. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Ẹ̀rí.
Òkú tó bá fẹ́ kú tán ní mọ́jú màláìka kọ́ ẹni tí ẹni bá fẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀.
Òkú tí o ṣeun ẹ̀sìn fi mí hàn.
Dàbẹ́.
Òkú tí wọ́n ní tó bá fẹ́ kú yóò wá rí màláíkà.
Ee, pé tọ̀ màláìka kú rèé.
Irọ́ gbogbo ẹ̀. Òkú kan tí ń rí màláíkà ò sí. Ọjọ́ alikiyama ni yawma yarawna almalaika la bushra lahum gẹ́gẹ́ ban wa yaquluna hijran mahajuran.
Yawma yarawna al-malaika la bushra yawma idhin lil mujrimin.
Wa yaquluna hijran mahjura. Yawma yarawna almalaika, njọ́ bara malaika, la bushra lahum yawma idhin lil mujrimina, àbí kò sí bushra, ìdùnnú òsì njọ́ náà. Ọjọ́ alikiyama ní ń sọ, kìí ṣe ọjọ́ tí èèyàn bá fẹ́ kú iná lọ̀rọ̀ tí ń wíwùn. Ọjọ́ alikiyama ká tó ra màláíkà ká tó mà wọn, ó di alikiyama kan ẹnìkan ò ní rí àtà òkú tí ó kú kò ní rí màláíkà kan.
Sẹ́yìn kan tó rí
Wọ́n tún tí wọ́n tún kú lára yẹn lọ́nu.
Ó dàlí kìyàmá.
Àwọn ọ̀dà má ti jẹ́ jìnnà àtún omi má jẹ́ Bìkan bẹ́ẹ̀ tí ń bá já lọ bẹ̀ nísìnyí, àtún lọ wákàtí kan lérí yìí jẹ́ padà.
Àkàràmọ̀. Àìjẹ́ wákàtí kan ọ̀rẹ́dì báyìí.
Já rọ̀ fà Eléyìí wọn náà.
eléyìí. Ẹ̀hẹ́n, tó dáa tún lọ́nà méjì tá a tó fẹ́ bá wa yà nísìn.
Naam.
Láàrin 30 ìṣẹ́jú, torí àti lo tó lé wákàtí kan báyìí.
Sáà tí a lọ wákàtí kan nísìnyí.
Wákàtí kan ti pé nù. Tọ 20 ìṣẹ́jú tọ alákọ̀ọ́kọ́ wá ṣe ní ìṣẹ́jú 10.
20 ní kálọ̀ sí. Tọ ọ̀ya.
Ẹlẹ́ẹ̀kejì ká ṣe ní ìṣẹ́jú 10. Alẹ́ níjó ní ìjọ Sunday.
Naam.
Ẹ̀ ń sọ ọ̀rọ̀ kan bọ̀ wá, ẹ̀ ń yanjú ọ̀rọ̀ kan, ẹ wá bá ọ̀rọ̀ náà débi ẹ̀ ń gbàtẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ wá ní ìsìláàmù àwọn bìkan, ẹ wá ní ọ̀rọ̀ ọ̀nà báyìí pé ìsìláàmù ti ń bẹ́ẹ̀ àmúlùmọ́là ni. Ìbéèrè méjì ló wà lábẹ́, torí à ń rí oríṣiríṣi àwọn èèyàn, kódà àwọn àárí àwọn tí ń sọ̀rọ̀ pé ah, bóyá àwọn ilẹ̀ ń bá wí, àwọn ilẹ̀ ń bú aláfà kan jẹ́ ní inú ń bàjẹ́ wọ́n ṣe láfà jákèmẹ́lì sọ̀rọ̀ nǹkan báyìí. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní àwọn ilẹ̀ Yorùbá ń gbàtẹ́ ní àwọn ìsìláàmù àwọn ọ̀nà báyìí, wọ́n ní ilẹ̀ Yorùbá lẹ mìíní pé ilẹ̀ Yorùbá lẹ̀ ń bá wí. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé wọ́n ní ẹ̀ ń fọ Ìlọrin mọ́, torí ẹ sọ wípé lẹ́yìn láti Kánò nílẹ̀ Haúsá wọ Ìlọrin ní ìsìláàmù bẹ́ẹ̀ pure, àwọn ọ̀nà báyìí ìsìláàmù tiwọn àmúlùmọ́là ni wọ́n lè ń fọ Ìlọrin mọ́. Wọ́n láwọn àáfàá Ìlọrin ẹ̀ ń fọ̀ wọ́n mọ́, pé àwọn àáfàá Ìlọrin nìkan ni wọ́n mọ́ jù. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá ẹ̀ ń downgrade wọn, ẹ̀ láwọn àáfàá ilẹ̀ Yorùbá pé àwọn o alámúlùmọ́là ni wọ́n.
Ẹ wí bẹ́ẹ̀.
Sunday ẹ wí bẹ́ẹ̀.
Àwọn èèyàn máa sọ̀rọ̀ sí yàn lẹ́nu.
Wọ́n máa ń sọ sí yín lẹ́nu.
Ntí yàn bá sì wí, tí wọ́n bá wí sí yàn lẹ́nu, èèyàn gbọ́dọ̀ dá padà wípé èèyàn wí bẹ́ẹ̀.
Ntẹ́ wí kọ́hún, ntẹ́ sì gbàlérò kọ́hún.
Àmọ́ ntí ń bá wí, bẹ́ẹ̀ bá sọ wípé ntó wíhun ó ntó wí rèé, tó bá jẹ́ ntí mo wí ẹni mo wí bẹ́ẹ̀, tó bá yẹ pé kí n ṣe sọ́ọ̀rì wà ní fèrè jèmi.
Ọ̀dà ibi tẹ́ wàá ń lọ mẹ́ ẹ̀ sọ.
Ṣé ẹ rí ntí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ìgbà tí ń sọ̀rọ̀ náà, ó rí pé ìdákọ̀ pé ibìkan bọ̀ kí àwọn gbogbo àwọn ọ̀nà báyìí.
Ẹ̀kan láwọn ọ̀nà báyìí.
Ó ti bá nígbà mọ́ lọ́nà báyìí wọn kéèyàn wá nígbà náà onílẹ̀ Yorùbá ó ti wí ntí wí. Ó Ẹ̀hẹ́n, bóyá ntí mo rò kọ́hún Kò sì rínú mi.
Ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ ti yín pẹ́ dẹ́. kò mọ̀.
Ó ti ó lè jẹ́ kó ọ̀rọ̀ tí ń bá bọ̀ lòun fi ń wò pé ọ̀rọ̀ tí ń bá bọ̀ yìí gbọ́dọ̀ já sí pé Àwọn tí ń mìíràn ni, àmọ́ sẹ́mi ọ̀dà kọ wípé ilẹ̀ Yorùbá.
àwọn tí ń mìrìn ní. Bẹ́ẹ̀.
Ó ti bá wọn bí ìbá ti wí bẹ́ẹ̀ má wí sí lẹ́nu. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Méjì ni ọ̀rọ̀ tó béèrè yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé gbogbo ọ̀rọ̀ tí mo sọ ń bi ọ̀rọ̀ tó wí yìí, Olúwa tó dá mi mà wípé àwọn àfáà kí n bá wí.
Àwọn àfa abẹ̀kẹ́ bá wí.
Kí wọ́n sì má sì mí gbọ́, torí wípé bàbá Sheikh Adam wọn ní ọlọ́mọdé ń sí wí, ọlọ́mọdé ń sí wí, bàbá wí, bàbá ní ọlọ́mọdé ń sí mi gbọ́, ọlọ́mọdé ń sí wí, ọlọ́mọdé ń sí mi gbọ́. Bàbá Sheikh Adam ní máa ṣe àdúrà bẹ́ẹ̀ kí wọ́n tó ṣe wáàsí. Islam nílẹ̀ Yorùbá, Islam ti gbalẹ̀. Ọ̀gbọ́.
Islam ti gbalẹ̀ ńlẹ̀ Yorùbá.
Dáadáa.
Ó ti ráyè nàpa.
Ọ̀rá yìí nàpa, ó ti wá wọn. A lè pé Islam Kí wọ́n á nígbà gbogbo ilẹ̀ Yorùbá ni àmúlùmálà ní Ìsìlámù ní òjé ń dákọ wípé ilẹ̀ Yorùbá ni mo fi ní gbogbo ọ̀nà báyìí.
Ilẹ̀
Ibi ọba ṣe déédéé kún mú fún ẹ̀ kún mú bẹ́ẹ̀.
Bí ó bá ṣe dé lọ́kàn tiẹ̀ náà.
Kún mú bẹ́ẹ̀.
Gbé bẹ́ẹ̀.
Ọlọ́run ní kùtìlà lè ẹ̀ǹsánù.
Máa kí farahu.
Máa àkífàràhù. Ọlọ́run ní kò ní dáa fọ́mọ èèyàn. Àlè ẹ̀ǹsánù, ẹnìkan ṣoṣo lọ́lọ́run wí, ẹnìkan lọ́lọ́run bá yíwa kùtìlà ẹ̀ǹsánù.
Ẹ wá wá ọ̀pọ̀
Ọlọ́run kà á ti dáa fọ́mọ nìyàn, ọmọ kà á ti dáa fẹ́yàn ọ̀hún. Máa àkífàràhù, kí ni ń fi ń yà ìmúre tó ń tọ̀hún? Ẹnìkan ṣoṣo ní báwí ló ń kálukú máa ń tọ̀ ẹ̀yin náà kí wọ́n kọ́ lọ́n ṣe pélé ń gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń sìn iná kò ní kùtìlà lè ń sánu, ó ní kò ní dáa fún gbogbo yín.
Ìsánù sí pọ̀. Ìsánù pọ̀, àmẹ́yàn kan ní gáràdì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Bó láti wá mọ̀bí tọ́lọ́run lọ gan.
Ọlọ́run ní fawailun lil musallin. Ọlọ́run ní egbe kọ́ máa bá wọn tí ń kírun. Òun ní àbúnú wá sí tí wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ni, tẹ́ sọ fún wa mi
Lọ́wọ́ lam yakul rabbuna ma wailun ẹ̀ màmá qala rabbuka wal saribu lakinnahu qala wailun lil musallina. Ọgbàgbé alladhina hum an salatihim sahuna. Àwọn musallina, àwọn tí ń bá wí, Ọlọ́run ti padà sọ àwọn tó ń wí. Òun bá ní ọ̀nà nǹkan Ọlọ́run gbogbo ẹni tẹ́ ń kírun, Ọlọ́run ní òní dá fún yín.
Zikirul khas bá dà láàmú.
Àsìgbọ́nù, irú àsìgbọ́n ló ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ tí mo sọ yẹn.
Tẹ́ sọ òun.
Àwọn àfáà kí n bá wí, Ìsìláàmù ni mo wí, èyí dákọ̀ àwọn àfáà. Mo ní gbogbo ọ̀nà báyìí, mo láwọn Ìsìláàmù bẹ́ẹ̀ ni àmúlùmálà lọ́pọ̀, bẹ́ẹ̀ ni sì wí.
Lóòótọ́ ni.
Bó ti rí náà nù.
Ìsìláàmù bẹ̀ àmúlùmọ́là ni.
Àmúlùmálà ni.
Àmúlùmọ́là bíi bò.
Yọ̀dà fún ọ. Ní tí wọ́n ń pè lámúlùmálà, òun ni ká wọnú ìdílé kan, kí ẹ̀gbọ́n ó jẹ́ ìmáàmù, kábúrò ó jẹ́ eléré olóṣà. Ká wọnú ìdílé, inú ìdílé kan àbí inú àdúgbò kan, ó ti yé báwọn.
Naam.
Ẹni wọ́n fi jẹ bàbá àdínì, òun ní ó tún máa rajá tí wọ́n bọ́ sógun. Òun yìí náà ń bàbá àdínì, òun yìí náà lọ́nà ẹ̀sìn sábọ̀ rẹ̀.
Allah.
Eléyìí ni àáfà nínú ilé, eléyìí ni olúwo àbí kí ni wọ́n pè àsápè ọ̀la.
Àsápè ọ̀la.
Wọ́n nu fámìlì kan náà ni wọ́n jọ wà. Ẹni tí ń bọ òòṣà, tí ń bọ nǹkan kan, ẹ̀ tún bá a ní masalasi. Ìsìlámù ó mix, ó mix.
Mix.
Wọ́n mix nǹkan míì, wọ́n ti mix mara wọn torí wípé wọn ò gbọ́dọ̀ jọ máa ṣe pọ̀. Àwọn jama tí ń kírun masalasi, tá a bá tú wẹ́ẹ́bùn jama bíi 50 ní tó lẹ́yìn ìmáàmù, 40 nù jama ní tún bá wọn lọ bí òòṣà. Níta ń pè lámúlùmọ́lá nù.
Àmúlùmọ́lá nù.
Gbogbo òlú yìí tí àwọn àfa ń bẹ ń bẹ, àwọn àfa tí ń bẹ ń bẹ, ó níwọ̀n bá ń tí wọ́n gbọ́dọ̀ ṣe máa, wọ́n gbọ́dọ̀ ṣe kọjá wọn. Tí wọ́n bá láwọn fẹ́ pa gbogbo ẹ̀ lẹ́lẹ́ẹ̀kan náà, yóò sì da ogun lẹ̀. Òun lẹ́ẹ̀tì rí wọn ń kírun mọ́sálásí lọ́wọ́ nísìn, àwọn eléégún kan ó sì máa gbé eégún kọjá. Inú ẹni tán jọ ń kírun ń sálámà, òun náà sì mọ́ ọ́rẹ́ tún lọ tó ń tẹ̀lé eégún.
Tí ń lọ Ńlòdégún.
Ẹ bá ní gbogbo ọ̀nà báwọn.
Gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀.
Mọ ẹ̀rì kí wọ́n wá ní ọ̀nà abẹ́hùn.
Bẹ́ẹ̀.
Ìyẹn wá dákọ̀ lẹ̀ Yorùbá. Ẹni tí bá wà ń bẹ ní kíá tiẹ̀ lò wọ́n wà wò pé á bẹ́ẹ̀ ni kìnìún yìí ń bẹ ní kíá wa lóòótọ́. Ah, ẹ wo orú Ọ̀fà ń bẹ̀ wọn nísìn tó ń súnmọ́ wa, ó ti yé báwọn. Ìsìláàmù ń bẹ ń bẹ tó pure dáadáa lọ́fà.
Masha Allah.
Dáadáa, àwọn àfáà sì pọ̀ ń bẹ. Ìlú tí ń sẹ́ òbílà ti jáde.
Radiyallahu ta'ala.
Ṣé ìmálẹ̀ kọ́?
Ìmọ̀lẹ̀ lálá ni.
Ká tó wá fa àwọn àfáà mi tí wọ́n tún ń bẹ bẹ́ẹ̀.
Nílùú náà.
Ìsìláàmù jọba bẹ̀, Ìsìláàmù borí bẹ̀, Ìsìláàmù nàpá bẹ̀, Ìsìláàmù nasẹ̀ lọ́fà Ọ̀fà. Ìsìláàmù ó Jẹjẹjẹjẹ ọ̀rọ̀ ayé jòkó mbẹ.
Ó ráyè jòkó.
Ọlọ́run bá wa sàlékún dáadáa, tàlékún àlàáfíà ara, tàlékún ẹ̀mí gígùn fún bàbá wa ìmáàmù Ọ̀fà tí ń bẹ mbẹ yìí.
Allahumma àmín, Allahumma àmín. Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú pọ̀.
Gbìyànjú, gbìyànjú.
Ah, ìmáàmù Ọ̀fà gbìyànjú pọ̀.
Gbìyànjú, gbìyànjú.
Ó tún jẹ́ kí ayé ó tún mọ válù bí Ọ̀fà ti tó yàtọ̀ síbi tí ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ìmáàmù gbìyànjú.
Ìwé lọ upgrade ìwé ẹnu ìwé ní ní ń ta lẹ́nu ní tọrọ àtowó.
Ní ta lẹ́nu bẹ́ẹ̀. Wọ́n láwọn olówó, wọ́n láwọn ọ̀mọ̀wé.
Olówó ọlọ́màwé wọn ní gbogbo ẹ̀. Àwọn àáfàá sì ń lò lú Ọ̀fà táwọn àáfàá ṣiṣẹ́ òbílàlà àtàwọn àáfàá míì.
Masha Allah.
Ó ti yé báwọn. Àmọ́ tí màá mú Ọ̀fà dé, ó ti yé, ó tún wà ọ̀gá yàrá mọ́jọ́ra tàríkh.
New dimension.
New dimension. Ọ̀fà tún ó tún ọ ajá sí pé bá ti ń ròyìn Ọ̀fà pẹ̀lú owó tí wọ́n ròyìn ẹ̀ pẹ̀lú abiyì.
Àwọn èèyàn ńlá.
Mímọ́ wa borí gbogbo ẹ̀ lónìí.
Masha Allah, ẹ̀sìn sì borí ẹ̀.
Sílẹ̀ Yorùbá kọ́?
Ilẹ̀ Yorùbá ni.
Síbẹ̀ láwọn nígbà náà, ìwẹ̀ láwọn nígbà náà wípé ní òjì àdàkọ ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Àwọn ilẹ̀ Yorùbá kan bẹ́ẹ̀ kọ́lá gbogbo ọ̀nà gbogbo Abẹ́òkúta yìí, Ìsìlámù ti ṣe kíni? Ó ti napa.
Ìwó ń bẹ ń bẹ bàbá.
Ìwó, Ìsìlámù ti napa.
Àwọn àfa ńlá ń bẹ wo tán mọ kéwú tààrà.
Ẹdẹ, Ìsìlámù ti napa.
Wọ́n mọ.
Eŋti òjé ń dákọ̀ ilẹ̀ Yorùbá nù. Ní òjé ń dákọ̀ ilẹ̀ Yorùbá nù, Ìsìlámù ṣe kíni? Ó ti napa.
Ó ti napa.
Ṣakí, Ṣakí ń bẹ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn àfa Buhaya ń bẹ Ṣakí tí wọ́n mọ kéwú tààrà.
Yayayayaya.
Àfa bàbá wa gbùdùmọ̀ Ṣakí.
Bàbá tó kọ́ àbá àgbàdùnmá àfa àwọn ẹlẹ́jẹ̀ ń Ṣakí ni.
Bàbá Ṣakí ni e.
Ẹ wá wo iye àfa kí ṣe Ádámù tó wá lọ bẹ̀, kí bàbá Ṣéwù Yakubu tó tún gbé mímọ̀ ṣe ká Ádámù débẹ̀ tó wá fẹ́. Àlùfáà gbọ́ ọlọ́kọ́ ńbẹ́ńbẹ́.
Àwọn àfa ń bẹ ń Bàdàn, àfa àwọn ẹ̀sìn ń bẹ ń bẹ.
Ńbẹ́ ń bàdàn.
Àwọn àfa àwọn ẹ̀sìn ń bẹ ń bẹ.
Ntí ò jẹ́ àdàkọlẹ̀ Yorùbá nù ni mo sọ pé ní gbogbo ọ̀nà báyìí.
Àwọn ọ̀nà báyìí.
Ẹ má wàá wí sí lẹ́nu pé ó ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn ẹbẹ̀rù Ọlọ́run wí bẹ́ẹ̀.
Taqullaha.
Dédé tí n bá wí ni ẹ bá ń gbé yín, tí n bá ti wí ẹ má fà jásà sí. Àwọn àlù kan bẹ tọ́já sí wípé masalasi rèé, ojúbọ èṣù rèé, wọ́n fi hàn wá tá a rí báyìí ní mídíà ni.
Lẹ́gbẹ̀ẹ́ ara wọn, bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n tó bá yẹ pé masalasi lọ fẹ́ kírun lọ́wọ́ dé àyè.
Masalasi
rẹ̀ ni. Wọ́n tó bá yẹ pé èṣù lọ bá wá wá, èṣù rèé.
Ojúbọ èṣù rèé.
Èṣù ńlá kankan yìí, masalasi ni. Ṣé kò mixi?
Mọ́sálásí láyé ńlá, èṣù tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí náà ṣe ráyè jòkó.
Ṣé kò mixi báwọn?
Èṣù tó sọ́lìdì.
Ẹlòmíín sì ní tírì ń wá ni láwọn báyìí ọ̀hún. Ṣọ́ọ̀ṣì ní masalasi ní ojúbọ rèé.
Sáà ti mú kan.
Gbogbo ntọ́ ọba bá dé lọ́ba yà yìí.
Ọ̀sìn lè kó mẹ́ẹ̀ta.
Níta ń pè ní mixọ̀nù. O ti yé báwọn láti sọ wípé àwọn ọ̀nà báyìí àmúlùmọ́lá ńgbà máa dákọ̀ ọ̀nà báyìí, ìwọ ṣe wá pé ìlú kan rẹ̀ ń bá wí, ìlú tí ó bá rí bẹ́ẹ̀ tó bá já sí pé Ìsìláàmù lọ, Ìsìláàmù ó ráyè nàpá ń bẹ̀.
Nàpá ń bẹ̀ dáadáa, Ìsìláàmù jòkó lẹ̀.
Ìyẹn wọn kọ́.
Ìsìláàmù borí ẹ̀.
Àmọ́ èyí tó já sí wípé Ìsìláàmù ń pọ́ gúlọ́ báyìí ni kò rí bí bọ́bá lóun wọn nara àfà wọ́n fa Ìsìláàmù yá mẹ́.
Wọ́n lè pa àwọn ọmọ wọn mọ̀ náà pàwọ́ lérí wọn.
Ọmọ náà ń parọ́ lé nínú ni. Ṣé o ti gẹ́ẹ̀tì báwọn?
Gbọ́yé bàbá.
La fi ń sọ wípé bá a bá wá rí àwọn tí ń bá ń ṣe Islam tí wọ́n tún ń ṣerú eléyìí, o ti gẹ́ẹ̀tì báwọn?
Naam.
Àmúlùmálà ọ̀hún náà nù.
Òun ni wọ́n á ní Ìlọrin lẹ̀.
Ṣẹwárí Ìlọrin, ẹ̀hẹ́n, sọwárí Ìlọrin.
Torí wọ́n lẹ̀ ń purify Ìlọrin pé àáfàá yín ṣe Ádámù táwọn ọmọ yìí tẹ gbérù. Ṣé Ádámù ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá ni? Bàbá ò jà fún Ìlọrin nìkan.
Àwa náà ń jà fúnlẹ̀ Yorùbá.
À ń ṣiṣẹ́ fún yín o.
À ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, mọ̀ wà nù àwọn tí ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá.
Tààrà.
Àmọ́ ntọ́ba kan wípé ẹnìkan ó gbé kinní kan wá lọ ni làáfin tábà tí mú yín òkú mbẹ́, à ń ṣiṣẹ́ Ìsìláàmù fúnlẹ̀ Yorùbá.
Masha
Àmọ́ àní fojúlẹ̀ kí rawasibul kufur, àwọn ẹbọ, àwọn nǹkan kan kọ́ wá gbàbì kan wọlé sí Ìlọrin la Torí tọ́ba yìí wọlé bẹ́ẹ̀, òun náà ti dààmú lùmọ́lá nù.
lára.
Ṣé wàá rí àfa Kọ́sìm?
Naam.
Ìlọrin tá à ń wí yìí kì í jẹ́ páàrẹ́ ni tí ń ṣe ẹbọ kọ̀ọ̀kan lábẹ́.
Àwọn alágídí kọ̀ọ̀kan náà ń bẹ lábẹ́lẹ̀.
Lójú sọ pé Ìlọrin òun kò sí eégún Ìlọrin, kò sí ẹbọ Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Alágídí ló wà.
Alágídí ló wà.
Àwọn alágídí làwọn tó yẹ kí wọ́n ń jí ṣe ń kọ̀rọ̀ yàrá ẹnì kò ní mà.
Àwọn lọ́nà òkè oko lọ́hùn lọ́hùn lọ́hùn, wọ́n jáde kúrò lẹ́mìírètì.
Wọ́n lẹ́yìn ìlú.
Wọ́n lẹ́yìn ìlú.
Wọ́n sì nójú.
Gọ́lọ́gọ́lọ́.
Àti gọ́lọ́ wọlé, a sì tún jọ kírun. Àmọ́ ńgbà tá a ti rí wọn tí wọn ò ti lè ṣe é hàn ní Ìsìlámù napa, Ìsìlámù ọ̀dà yẹ, Ìsìlámù nà yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó kó wọn sábẹ́ yẹ báyìí.
Ọ̀fẹ́ ká ṣe tàjà súsù náà.
Ọ̀sìlámù sì fi àṣẹ tàjà sùsù ká máa lè wá wọn kí pé wọ́n lẹ̀ sí yàrá yín yóò kò sí ń àgbọ̀dọ̀ síbẹ̀.
Kò sí ní táǹsì ńlọrin tó jẹ́ nǹkan ẹ̀sìn wọn ò dí wa lọ́wọ́.
Wọ́n di wa lọ́wọ́.
Gbogbo nǹkan wa ẹ̀sìn la fi ń ṣe.
Ó ti yẹ, ó ti ọ
Àgbọ́yé bàbá, ó ti kílẹ̀ àwọn.
So òun la sọ pé Ìsìlámù pure, ẹni kò sẹ́ni tí ó wà lọ́rin tí ò ní gbádùn Ìsìlámù.
Bẹ́ẹ̀ ni.
Àfi tábà tán lókù yọ gbádùn Ìsìlámù.
Tààrà.
Àmọ́ níbo mi bí ìgbà tí yàn ẹ pé àwọn àfáà tí ń bẹ ń bẹ láwọn ìlú ọ̀hún, àwọn àfáà tí ń bẹ ń bẹ sírísímà ni wọ́n. Wọ́n gbìyànjú, wọ́n ń gbìyànjú àti pé kí wọ́n rọ̀ fáà ṣáánú Islam àti ráyà rẹ̀, kí wọ́n na àsíá Islam òkè.
Islam.
Àmọ́ àsíá Islam nínà òkè ni ìdá ń bẹ lọ́wọ́ àwọn kan tí wọ́n gé.
Bábẹ́ náà wọ́n gé wọn lọ́wọ́ pẹ́ẹ́wò.
Torí ọmọ adogun kí n fún ọ lápèjúwe irú ẹ̀.
Naam.
Wọ́n gba wọ́n ṣe sàádà níbì kan, àfa kan ẹgbẹ́ wa ń bẹ̀ tá àfa ń sọ.
Bẹ́ẹ̀ ni, àfa àtọ̀hún tó wí Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Ìbá àjọ wà ń bẹ̀ ńlọrin. Àfa náà rí ìkóyà yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn olólùfẹ́ wa ni. Ọ̀rọ̀ bàbá táyé ṣe Ọlọ́run rẹ̀ mà, Ọlọ́run lọ bí sàádà ọ̀dàkọ̀lù ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé báwọn. Ó nígbà òun débi sàádà, wọ́n pè òun ní wáàsí ń bẹ̀, òun bá jòkó lẹ̀, àwọn àfáà ń ṣe wáàsí lọ. Ńgbà tó yá, léegun méjì dé.
Lójú agbo.
Ojú agbo, eégún wọlé bọ̀, wọ́n yìí sẹ̀lẹ̀ eégún wa pẹ̀lú kínní ẹ̀kún eégún yìí Àbí wọ́n á lọ tí wọ́n ní wọ́n bá wọ bí sàádà wa.
lérí.
Àwọn náà bá jòkó lérí àga.
Wọ́n bá jókòó lé àga, èwo làwọn eégún wá? Wọ́n ní ọmọ ń sàádà tí wọ́n wá nù.
Ọmọ wòlímọ̀.
Àwọn ọmọ wòlímà.
Àwọn eégún wa bá gba sádá.
Eégún wa tẹ̀lé wa sàádà. Fámìlì wọn, ìdílé ọmọ wòlímà, eégún ni wọ́n ń gbé. Ọmọ wòlímà sì ké Alukurani, bóyá bọ̀dá rẹ̀ ní gbé eégún.
Bẹ́ẹ̀ni.
Yóò sì lọ bí nǹkan àbúrò ẹ̀.
Ó dò lè jọmọ yẹ.
Wọ́n lè jọ ọkọ ẹ̀kú, wọ́n tẹ̀lé lọ ńgbà wọn débi sàárà, ó jòkó. Ó ti bá wọn làáfàá yìí bá ń sọ fáwọn tó ń pè à ẹ lè lé wọn, àgbọ̀dọ̀ lé bá a báyìí ní à lè lé wọn, á da ìjà ẹ̀sìn lẹ̀.
Jálẹ̀.
Ńgbà wọn bá yarí torí pé wọ́n yọ pàrọ̀ tán, yọ gbogbo ẹ̀, wàhálà dé. Wọn láwọn àfáà tún bẹ̀rẹ̀ wàhálà, àwọn àfáà ń sí aṣọ lé kíní kan, wọ́n ṣe ẹ̀ sàjẹ́ ara filẹ̀ báwọn náà. Bàbá sì ń gbowó, eégún náà ń dìde, òun náà fowó lẹ́sìn lẹ́jọ́ kọ̀ bá wọn já, òun náà fa wàhálà. Ṣé o ti gẹ̀ẹ́tì?
Àgbọ́yé bàbá.
Sọ̀rọ̀ pé nǹkan báwọn ò lè ṣẹlẹ̀ ńlọrin. Níta fi ní Ìsìlámù pure ní Ìlọrin, tá a fi pé àwọn ọ̀nà báyìí pé àmúlùmálà, ìtumọ̀ àmúlùmálà nù, kìí sàwọn àfa abẹ là ń pè lámúlùmálà.
Kìí sàwọn àfa ọ̀nà
Ìsìlámù yẹn ni wọ́n ń rú pọ̀.
Ìsìlámù yẹn ti wo ó mixi.
Ó wọra wọn pẹ̀lú àwọn Yíyan rẹ̀, wàhálà táwọn àfa ń ṣe ń bẹ̀ lórí kó lè yàn ọ̀pọ̀.
ẹbọ. Wọ́n ti yàn bọ̀ Àwọn àfa ẹ̀bẹ̀ náà tó sìn, àwọn náà tó yàn án.
Wọ́n sì ń yàn àbọ̀ tipẹ́. Àmọ́ kéègbà tán.
Kègbà tán. Àgbọ́yé bàbá, ó ti yá àwọn ẹlẹ́kọ̀ọ́.
Ìtumọ̀ tí ń sọnù kì í jẹ́ pé bóyá àbí pa ní àwọn àfa àbẹ̀ ń rárá. Kọ́dà mo sọ nù ọ̀rọ̀ mi wípé bí ẹnìkan bá kú mbẹ̀, tó bá jẹ́ oní mẹ́kìsì báyìí náà, tó bá kú mbẹ̀, tí wọ́n bá pe àwọn àfa pé ẹ bá wa kírun sí wọn la, ó ti yé. Àwọn àfa ó kí, àmọ́ kọ̀ la òun tọ̀hún lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah. Àwọn àfọ kí.
Wọ́n kí.
Àmọ́ kò láwọn tọ̀hún.
Kí ni ó jẹ́ wọn kí ni pé torí pé wọ́n ń pa ní wọ́n wá mọ́sálásí, torí pé wọ́n wá mọ́sálásí ni wọ́n yọ wọ tí wọ́n kú ń bẹ̀. Àfi tán bá sọ pé àwọn ò fẹ́ kí àwọn àfọ ọ̀dá sí, wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa. So ntí àfi ní àwọn àfa tí ń bẹ láwọn ìlú yìí náà, wọ́n ń gbìyànjú, àmọ́ wọn kéré ló ń kà sí àwọn tí wọ́n ń jẹ́ kèfèrí tí wọ́n ń ṣe àmúlùmálà tí à ń wí yìí.
wọ́n ń bẹ ní
So àlàyé mi nu, kì í jẹ́ pé Abú ìlú kan.
Àsìbẹ́yìn àfáà
àsìbẹ́yìn àfáà ìlú kan.
Ẹ̀yin náà ń ṣiṣẹ́.
A tún fi yin àwọn àfáà tí ń bẹ lu ọ̀hún. Ànábì ní ẹ ṣàánú àwọn mẹ́ta. Kílọ̀kọ̀ azizu qawmin dhalla wàgàníyù qawmin futakara wà aliman bainal juhala. So bí ó ti rí nu fún ẹ̀kúnrẹ́rẹ́ nǹkan mi máa ní di tafsiri lóòótọ́, torí tá a bá tafsiri ẹ̀ kì í yé ibi tá à ń ta fà á lọ́nu. Àtúnfi ń kí àwọn àáfàá tí ń bẹ láwọn ìlú ọ̀hún wípé Ẹ̀kú iṣẹ́.
ẹkú iṣẹ́. Ẹkú àfọmọnìyàn ṣe.
Báyàgbà tí ìwá sọ pé àwọn àáfàá ìlú ọ̀hún kú iṣẹ́, báyàgbà tí ìwí bẹ́ẹ̀, Iná ni òjò yé wọn.
òun ni òjò yé wọn.
Àwọn àáfàá yẹn ń bẹ nínú ìlú tọ́já sí wípé Ìsìlámù ò rí bi ná Apá.
apá.
Irú àwọn àfọ ọ̀hún tó bá yẹ múrú àwọn àfọ ọ̀hún kọlifáyé níwájú Ọlọ́run, wàhálà táwọn yìí ń ṣe ju èyí táwọn ṣe ń lọrin lọ.
Bàbá yẹn tí ẹ sọ Ẹ ládùnábì sọ ọ́ lẹ̀ owó tó lọ pé àwọn àfáà tó máa ń bẹ ń lu kèfèrí bí wọ́n ti rí rì.
Wọ́n ti bá wa parí lọrin. Wọ́n dà gẹ́gẹ́ bí àgùntàn, bí àgùntàn tí ń bẹ láàrin kìnìún, erin, ejò, ẹkùn, ìkòkò, gbogbo àwọn nǹkan ni àgùntàn ẹyọ kan wá ń bẹ láàrin wọn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Báwọn àfáà ti rí láwọn àlú ọ̀hún nù. Òun là ń pè ní pé wọ́n wà ń lu ọmọ òrukàn. Ìsìlámù ń bẹ nílùú ọmọ òrukàn. Ó ti yé ẹ máa bá a tọ́pọ̀ bẹ́ẹ̀, ó mix lóòótọ́.
Lóríṣiríṣi.
Àmúlùmálà. Ìtumọ̀ àmúlùmálà yẹn ni òye àwọn èèyàn. Ń tán pè lámúlùmálà ni wípé ká mú èlùbọ́, ká sì mú gàrí, ká wá dà pọ̀.
Wá dà pọ̀, kò sí.
Òun lọ́pọ̀ ń bẹ̀ wùn. Ẹni tí ń tẹ òun náà ni eléyìí, òun ló gbọ́dọ̀ máa ṣe ètò bí wọ́n ṣe ṣe òòṣà lọ́dọọdún. Ó ti yé, yóò yìí tún wá sàlátù, yóò wá mọ́ṣáláṣí. Àwọn àfọ́òsì gbọ́dọ̀ lé lásàlátù àti mọ́ṣáláṣí tó wọ́n fẹ́ kó kú òun bí kìíní ọ̀hún, kò sì tí ì kú òun bẹ́ẹ̀. Àmúlùmálà ní í ṣe òun.
Olùmọ́lànà.
Òun lọ́wọ́ pọ̀ bẹ́ẹ̀.
Láwọn náà bẹ̀ wọn.
Kì í jẹ́ pa nílọrin dáa jù lọ.
A sì fọ̀rọ̀ mọ́ látúnṣà.
Àfọlọ́rin mọ́.
A ṣe tẹ́síkíyà fúnra wa.
So gbogbo àfa Ọlọ́run ó jẹ́ agbọ́ yé.
Aláwọ̀ ó ti àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n wò wá ó ti yé wọn.
Ẹ so ti clear. Salamu alaikum.
Ó yá àwọn ẹlẹ́kọ̀ọ́ ní sọ̀kalẹ̀ wa bàbá, torí àsìkò wa tí ó ti lọ lálẹ́ yìí. Ìbéèrè ọ̀kan tó kù yìí, ìṣẹ́jú 5 á fi yanjú ẹ̀. Mùsùlùmí, ìbéèrè tó ń fọ́lẹ́sì lọ́wọ́ tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ní mùsùlùmí. A mọ̀ pé mùsùlùmí ni, àmọ́ kì í kírun. Mùsùlùmí ní lóòótọ́, àmọ́ kì í wá kírun. Ọlọ́run ṣàṣàánú ẹ̀, ó sáwójọ, ó lọ Mọ́kà, ó lọ Mọ́kà, ó dé, nítorí jẹ́ mùsùlùmí rẹ̀ lọ, tòun ti bẹ́ẹ̀ náà kì í kírun. Tó bá kú, ǹjọ́ lẹ́tọ̀ọ́ sáà lè kírun sírú ẹni bẹ́ẹ̀ la? Tó bá kú, àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ ìkhwa rẹ̀, sáà lè ṣe jọjọ́ rẹ̀ ká sin Ká bò láṣìírí, ká ṣàdúà fún un lẹ́yìn rẹ̀, tó tọ́ sáà lè ṣe bẹ́nu Islam?
Ọ̀rọ̀ tí ó béèrè yìí, ìdáhùn ọwọ́ kan náà ni.
Ọwọ́ kan ní dáhùn rẹ̀. Ẹ mú wá wá.
Ìdáhùn rẹ̀ ni wípé a kọ́kọ́ wò ó, ìjà rí i pé ń ṣẹbọ.
Kò ṣẹbọ.
Kò ṣẹbọ.
Kò ní tí ń forí falẹ̀ fún kọ̀rọ̀. Kò ṣe nǹkan kan. Ìsìláàmù náà ni, mùsùlùmí náà ni, àmọ́ kéye kan kírun. Akíkan dákan sí mi.
Ọlọ́run jọ dáa fún ọ.
Àmín bàbá.
Irú ẹ̀ kan ṣẹlẹ̀. Ẹrú Ọlọ́run yìí a máa lọ mọ́sálásí ilé wọn, kì í wá mọ́sálásí. Ọgbọ́?
Àgbọ́yé.
Kì í wá Mọ́sálásí.
mọ́sálásí.
Gbogbo ara ilé ọ̀mà pé ń kírun. Tó bá ti jáde lọ láàárọ̀, ọ̀dàlẹ́ kó tó dé.
Kó tó wọlé.
Ìjọ tó bá wà nílé tí ò lọ́bì kan, kò ní lọ mọ́sálásí, kò ní kú ònúlé. Kò wá sẹ́ni ọmọ pé ń kírun nulẹ̀.
Pèlè tí wọ́n rí jẹ́rìí gbé ń kírun.
Àmọ́ ńjọ́ tó kú, àwọn ará ilé wa làwọn ò ní kírun sí la. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kan wá ń pè á, òun àti ẹjọ́ máa lọ mọ́sálásí báyìí lè kírun ni.
Ó bá lọ bí iṣẹ́.
Ah, bí iṣẹ́ rẹ̀ ní mọ́sálásí yẹn sáwí níbẹ̀, kódà ń tún máa ń ṣe sáwí mẹ́ bẹ́ẹ̀ làwọn tí ó máa kírun pé ń kírun. Ó di àwọn ni kún ọlọ́dọ̀ máàmù ńgbà àwọn ọ̀dọ́dọ̀ máàmù tọ̀hún, ìmáàmù tọ̀hún ní.
Kì í kírun.
Ìmáàmù tọ̀hún.
Máàmù tọ̀hún tí kírun bẹ́ẹ̀.
Ó ní máa wá, ó ní àwọn rà máa dáadáa, máa tó lẹ́yìn òun. Ó ti yé sẹ́mi yìí pé ó ti rí ẹni ṣe bàrà rẹ̀ nù, jẹ́rìí ẹnu tí ẹ tọ́ understand.
Ọyẹ báwọn.
Tó bá já sí wípé ibi tí ntí máa bá wọn kírun ń jàmá ó jìnnà bẹ́ẹ̀, tẹ́nìkan àmà kó kú bẹ́ẹ̀, sọ ma yí pé wọn ò ní kírun sí la.
Bẹ́ẹ̀.
Kọ́dà wà máa sálíkà, àìmọ̀kan tí ó tún ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé àwọn ará ilé tún wá ní ìmáàmù ní àwọn ò ní kírun sí la, tó bá wà nílé kì í wá mọ́sálásí. Ọ̀gbọ́?
Àgbọ́yé bàbá.
Kọ́dà bá wà nílé kì í wá mọ́sálásí torí àwọn ò ní kírun sí la. Wọ́n bá láwọn ò ní kírun ní ọ̀kan nínú àwọn àfa wa ni nígbà yà bá kírun, ẹgbókù jáde, bá gbòkú ẹ̀yin tẹ́ ẹ tó, wọ́n bá tó, wọ́n bá kírun sí la. Àwọn àfa wọn bá jù sínú pé ọ̀rọ̀ akírun sókù la ò nídìí ẹsẹ̀ máa lè pọ̀ ìmọ̀mù rátìbí ọmọ kí tẹ́lẹ̀ bóyá pé náà ni ọ̀sẹ̀ ó ti àwọn bá kírun, wọn bá gbé sínú kòtò. Irú ẹni yẹn tó jẹ́ pé Ìsìláàmù náà bí sí mùsùlùmí ni, kò sì jáde, kò sọ pé òun ò ṣe Ìsìláàmù, irun ní egi.
Ìsìláàmù mọ́.
Ó tún wá ń di ọlọ hajj. Ọ̀rọ̀ hajj tí mo sọ tá a sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ mix tá a sọ lẹ́ẹ̀kan, ó ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn lutawi wọ́n máa lọ hajj dáadáa. Tí wọ́n bá sì darí, ó ti bá wọn, wọ́n tún darí, wọ́n tún lọ lè kí àwọn
Àwọn abọ́rẹ̀.
Certificate ara mix ọ̀rọ̀ àǹsọ̀ náà nìyẹn.
Masha Allah.
So irú ẹni yẹn, ààrí mọ́sálásí ni wọ́n fi wí pé kéé kírun.
Kírun.
Àmọ́ kí n bẹ́ ń kọ̀rọ̀ rẹ̀, bóyá ń kí nulẹ̀ bí ò kí nulẹ̀, kò sẹ́nìkan tí yóò mà.
Àmọ́.
Àmọ́ ńgbà tó jẹ́ pé inú ìsìláàmù náà ló kú sí, àkírun sí la.
sì wà.
Ó ti yé ọwọ́ kò wọn àti tí ó pàdé irun yẹn ò lè rọ̀ ọ́ lọ́rọ̀.
Irun yẹn ò rọ́ lọ́rọ̀.
Kò ní rọ̀ ọ́ lọ́rọ̀ tó bá gbé kì í bá kí rárá. So o ti get.
Gbọ́yé.
Àmọ́ àkírun sí i la, ó ti a níjù ń sí àárín kèfèrí.
Kèfèrí. Àgbọ́yé.
Salamu alaikum. Bó ti rí nù.
Bó ti rí nù. Alhamdulillah.
So sẹ́yìn.
Adúgbò lọ́dọ̀ ayọ̀ ń dání lálẹ́ yìí.
Tọ́.
Àwọn nǹkan tó bá kú, ẹ máa bá wa yanjú ẹ gbà mí. Irú èyí tẹ́ ẹ dálẹ̀ lálẹ́ yìí náà nísìn, ẹ bá wa yanjú ẹ, ẹ yanjú ẹ o. Fàmọ́ ní ìtura gẹ́gẹ́ bá gín wà lá àádín fàlàyé tí máa lé yìí. Ó ṣe é ṣe kára wọn kìíní pé tọ́ àbá ajá pọ̀n ó ti wá dáa káwọn ẹ máa mutí lọ báyìí, wọn ni ọmọ mutí o, ẹ bá wa yan. Fàmáńsákù láti mọ̀ wá sí inú òun bẹ́ńlẹ̀ tá a dọ̀bátọ̀ rẹ̀ kalẹ̀, ẹ bá wa yanjú ẹ. Fa amma man khaffat mawazinuhu, òun náà bẹ́ńlẹ̀ pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, ẹ bá wa yanjú ẹ. Ọlọ́run jẹ́ ara wọn àlùfáà wa pẹ́ sí i.
Àmín ya Rabbi.
La ilaha illallah.
Àmín.
Bàbá wa gba Mudiru Lágége, àáfà gbogbo àwọn àáfà, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, bá wa ṣàlékún àlàáfíà fún bàbá, má jẹ́ kí ọjà mọ̀nàfìkì ó jẹ wọ́n.
Àmín.
Má jẹ́ kí ọjà òta ó jẹ wọ́n. Tí ò bá di bàbá àgbà Lágége, bàbá wa gba àtàyè ṣe ọmọ bàbá Lágége, má jẹ́ kí ọjà mọ̀nàfìkì ó jẹ wọ́n, má jẹ́ kí ọjà ọ̀tá ó jẹ wọ́n. Alibarika la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ní orúkọ gbogbo àwọn àlùfáà ní káyọ̀ bá wa gbà eléwú, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Alibarika la ilaha illallah. Ọlọ́run má dọ̀rọ̀ wà bá rú, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Lílábì kan ká ṣe é. Ọlọ́run àbíọ́ bàbá wa àgbà Lágége àti bàbá wa àtàyè ṣe, Ọlọ́run bá wa ìṣó ẹ̀mí wọn fi aburú kan ṣe wọn o.
Aláàbí lọ́dọ̀ Ọlọ́run. Bisimilahi lè láfi.
Bisimilahi rahman rahim. Li ilafi Quraishin ilafihim rihlata shita'i wa sayf.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ní parí ẹ̀,
Naam.
ẹrú Ọlọ́run kan ó pè mí, olóhùn rí Maulana Sheikh Adam.
Radiyallahu ta'ala.
Ó di jẹ́ ẹni lónìí.
Olóhùn rí bàbá.
Olóhùn rí Maulana Sheikh Adam, ó wá bí mi, ó ti yé.
Àgbọ́yé bàbá.
Ó ní ìjọ òun lè sọ wípé Sheikh Adam ó wà lìjẹ́nà, ó ní sọ òun lè sọ.
Tẹnu ń gbà.
Ee, ó ní sọ òun lè Ó ní sọ òun lè máa sọ jáde bẹ́ẹ̀ mo lè ṣe.
Sheikh Adam ó wà lìjẹ́.
Olóhùn rí Sheikh Adam, olóhùn ṣe iṣẹ́ Salatul Fatih kan, ọ̀dàkọ̀ yẹ àdàdì Salatul Fatih yẹn, olóhùn ti ń ṣe bọ̀ láti bí oṣù 3 tí ò sí ọjọ́ kan tó wọn ò ṣe.
Allah.
Olóníṣẹ́ yẹn, onígbà tó wọn wá ń ṣe tó kù sà tó wọn parí ẹ̀, olóhùn rí àwọn oríṣiríṣi àwọn nǹkan, àmọ́ òun wá rí Sheikh Adam.
Radiyallahu ta'ala.
Bàbá wa jòkó níbi wọ́n ti ṣe tẹ̀fsírì nínú masalasi ní Markaz. Ó ní gbogbo àwọn tó wà ní masalasi, ọlá àfa ní gbogbo wọn, àwọn àfa gbà wọn gbọ́n wáìtì pẹ̀lú láwà ní tí gbogbo wọn tí wọ́n wá ń sáìn. Ó ní Mọ̀lánà Sheikh Adam lọ́wọ́ àjòkó ní wọ́n ń ṣe wáàsí fún wọn. Bàbá wa ń sọ̀rọ̀ nípa àlìjẹ́nnà. Ẹ̀rú Ọlọ́run tó sọ yìí, Ìlọrin lọ́wọ́ ọwọ́ ajẹun tẹ̀sùbà, ẹni tí máa wọ ìmọ̀ kèé jìnnà sọ́lọ́, kèé jìnnà sọ́lọ́hún.
Naam.
Kèé jìnnà sọ́lọ́hún. Kọ́dà nínú ẹni tí mo cherish dáadáa nípa tẹ̀sùbà yìí, ọ̀rọ̀ Ọlọ́run ń gbèsè ayé rẹ̀ ju gbogbo nǹkan lọ.
Òun ni. Masha Allah.
Ọlọ́run rí Sheikh Adam bọ̀, ó ní bímọ rẹ̀ ti ma kìí ṣẹni tọ́lọ́run fún ní mímọ̀ tí ọ̀pọ̀ Alukurani dálẹ́nu ẹ̀, ó sì mọ àwọn tíra kéékèèké, àmọ́ tẹ̀sùbà yìí Ọlọ́run fi rọ̀ Ọlọ́run púpọ̀. Ọwọ́ ní bàbá wa táyé ṣe, ó ní naam, ó ní láti jọ́ tóun ti lóun ọ̀sọ́ fẹ́ dá kan àfẹ́mi tóun sọ fún yìí. Ó ní tóun kàn béèrè lọ́wọ́ mi ni pé ṣé tóun bá ń sọ fáwọn èèyàn pé Sheikh Adam ó wà lìjánnà, ó ní sóun ò jẹ̀bi Ọlọ́run, pé sóun ò ṣe òun ṣàṣọjù, pé èmi ní sì máa ń sọ yìí pé ká má dájọ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Ó lẹ́mi ní sì máa wí bẹ́ẹ̀ lòun fi wá ní kóun ó béèrè lọ́wọ́ mi. Ó ní Mọ̀lánà Sheikh Adam wá ń ṣe wá sí fún gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn àfa ńláńláńláńláńlá. Ó ní kọ́dà àwọn tóun máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, àwọn àfa tí wọ́n ti lọ.
Bàbá ń ṣe wáàsí fún wọn.
Bàbá ń ṣe wáàsí fún wọn. Ó ní wọn bí markaz ṣe máa kún, ó ní bẹ́ẹ̀ ni gbogbo àwọn àfa, gbogbo àwọn tó wà ń bẹ, àwọn tó ti kú láyé ni.
Allahu akbar.
Ó ní bàbá wa ń ṣe wáàsí fún wa. Ó ní ọ̀rọ̀ àlìjánná ni bàbá wa ń sọ. Bàbá wa ń ka mazalu alijannati alladhi wa idal muttaqun fiha anharun min ma'in ghayri asin. Ó ní àyà, ó ní bàbá ń ká. Ó ní bàbá wa ń dùn ún sí. Ó ní bàbá wa sọ wọn wò mí kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Ó ní bàbá wa ní àlìjánná tá a dámà ní bẹ́ẹ̀ lọ́kànkan hùn.
Allah. Bàbá sọ ike àlìjẹ́nà tá a Lọ́kàn hùn.
Àlìjánná Ádámà ní bẹ́ẹ̀ lọ́kànkan hùn. Ó ní gbogbo àwọn àfa àwọn kálukú wa bójú wo bẹ̀, ó ní bẹ́ẹ̀ wa má. Ó ní bóun ṣe tají náà nù. Ó ti báwọn mo wá ní kọ́ lọ, mo ní kó ṣe sàárà fún Sheikh Adam, kó sì pa àwọn àfa kún ọ́ ṣàdúrà fún Mọ̀lánà Sheikh Adam. Ó ti yé gbogbo ẹni yòówù tó bá ti rí àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ láwọn hálà bẹ́ẹ̀, ẹ máa ṣàdúrà fún wọn. Èmi wá ń dúpẹ́ lónìí sí ń kí gbogbo ohun tí jọ márkàsì wípé kò sẹ́ni ó lálàárí Sheikh Adam tó bá wọn ní hálà tí ò darí ibi ọ̀dà alẹ́ ti bá Sheikh Adam.
Kò sí rí.
Tó ọmọ àlìjánà ni Mọ̀lánà Sheikh Adam tí ò sí rújú ń bẹ̀. Sẹ́ẹ̀rí tá a bá ní ẹ má dájọ́ yẹn kalẹ̀, ìdájọ́ tẹ́ ẹ̀ ní dá kalẹ̀ náà ní ìdájọ́ náà. Ẹni ẹ bá bá ní hálà tó dáa, ẹ pè lọ́mọ àlìjánà.
Tẹ́ rí ní hálà tó dáa.
Àmẹ́ni ẹ bá bá ní hálà tí ọ̀dà, ẹ má pè lọ́mọ aná, àdúrà lẹ́ẹ̀ máa ṣe fún un. Má jọ jẹ́ pé ẹnu ẹ ló tún máa fẹnu sọ pé yóò tún pé àwọn bàbá rẹ wọ̀ ná orí bàbá rẹ, àfáàn bàbá rẹ, ọwọ́ bá ní ṣe sí tí ọ̀dà, wọ́n dé ní sẹ́kẹ́sẹ́kẹ́, ọwọ́ bá ń bẹ̀ wọ́n máa ní ha bàbá àwọn ti wọ́n náà má wí bẹ́ẹ̀. Ọkà àwọn àfáà kan ṣàdúrà fún kó yí padà kó sọ ọ́ dàlìjẹ́ náà máa lọ́wọ́ ni.
Masha Allah.
Àmẹ́ni abábárú hálà tí wọ́n ń bá Mọ̀lánà Sheikh Adam, ọmọ kan náà obìnrin nílọrin, ẹni dákọ̀ ọmọ ọ fẹ́ràn Sheikh Adam púpọ̀, ọ fẹ́ràn àbá mùdírù púpọ̀. Òun ni wọ́n ń sọ fún mi jọ́ kan yìí pé òun ò lè má ṣe sàárà fún Mọ̀lánà Sheikh Adam ní ẹ̀ẹ̀kan lóṣù, àmọ́ òun ti ṣe nísìnyí ó tó sùn 4 tó òun ò ti ṣe. Ó ní bóun ṣe rí Sheikh Adam nu.
Rahimahullah.
Ọlẹ́lẹ̀kẹta tó ń rí bàbá nu, kò sì mọ bàbá rí, kò rí wọn rí lójú rí. Bàbá mùdírù lọ mọ̀ dáadáa, Àmọ́ kò wá dọ́dọ̀ bàbá mùdírù náà rí, kò
Fẹ́ràn púpọ̀. Déwájú wọn rí, ó kàn mọ́ wọn lókèrè.
àmọ́ Ó fẹ́ràn bàbá púpọ̀.
Bàbá yẹn jẹ́ sọ dákọ̀ ọ̀rọ̀ tó sọ yìí, wal Qur'anul Azim, ọ̀rẹ́ mi kan bẹ ọmọ yín, àfáwà Muhammad Ali yín bẹ́ẹ̀ Badagry ń bí.
Kèjọsẹ̀ 3 lọ ń bẹ̀lẹ̀ fọ́ìlù tí ẹ bẹ̀lẹ̀ fóònù mi tó rí Sheikh Adam wal Qur'an al-Azim. Bàbá dẹ̀ sọ tí ó ṣe ń bẹ láyé Muhammad Ali. Bàbá ṣe báyìí.
Bí Sheikh Adam ti rí nu.
Àlà tó dẹ̀ ṣe rí wọn yẹn hájà yẹn dẹ̀.
Ẹ̀ ń bọ̀, ọmọ yìí wá ní mọ̀lánà, ó ní mọ̀lánà Sheikh Adam wá pé òun pé lágbájá èyí dákọ̀ ẹ̀ lágbájá wa àmọ́rọ̀ tí ń sọ yìí wala anatullahi alal kadhibin in kuntum kadhiban falyanqalibullahu alayya. Ọmọ ẹgbẹ́ wọn bá gbọ́ ó kèmí àtọ́lọ́hún. Ọmọ yìí wá ní bàbá ń sọ fún wọn pé ya lágbájá pé sàrà tó máa ṣe, sàrà tó máa ṣe fún mi, èyí ṣe tó ṣe sàrà náà má ọmọ pé sàrà àwọn náà ló ń ṣe ní fífẹ́ràn rẹ ni.
Masha Allah.
Ó lóun wá tají wọn ni ẹ Ọlọ́run bóyá sọ lọ lè ṣe Sàrà òun ó lóun máa fi àwọn nǹkan yẹn sàrà fún bàbá pé kọ́lọ́hún tún máa jà dáadáa ọ̀tún kí àtọ̀tún gẹ wọn.
sàrà òun.
Mọ̀lánà Sheikh Ádámù yẹn ṣe àáfàá kéke, àmọ́ ńjọ́ tá a bá ti ń ròyìn àáfàá rẹ, ẹni àáfàá tí ẹ bá jẹ́ àáfàá tí máa pa èèyàn tó jọ ń kátàlí, yóò máa bínú, yóò máa nígbà náà wípé àwọn ní bá wí ní wọ́n á yin sí Ádámà nígbà bá yin eléríire.
yóò lóhùn Tí àfa yìí lò.
Ọgbọ́.
Akramakumul karim.
A máa yin Sheikh Ádámù ni, a máa yin ẹ́.
Nígbà tá a bá yin olówó, èébú ní ìmọ̀ jẹ́ fáwọn.
Yóò máa jẹ́ báwọn. Ó ti yé báwọn. Mọ̀lánà Sheikh Adam, mọ̀sọ́nbì kan, mọ̀sọ́nbì ọ̀rọ̀ kan, mo ní Mọ̀lánà Sheikh Adam, mo ní dìísí bàbá tó ń kọ́ yàn kí lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bàbá sì tún yan Ọlọ́run, bàbá sì tún tún yàn án lẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run dìísí náà.
Bàbá sì ń terí ìyànbọ̀ odò mímọ́.
Odò mímọ́ dìísí. Ìlíàmù tó ọba ṣe, tó bá fún ọ ìlíàmù tá a bá rẹ fún ọ nígbà ìlíàmù yìí ń jẹ ọwá sí ìlíàmù wọn ni ọ̀sánjọ́ 7, ọwá lọ́jọ́ 7 wọn òríṣẹ́ Ádámà, ó ti máa kéwù.
Tó fi kú.
Ọ lè máa kẹ́kẹ́.
Ọ lè má dò.
Àfi kó orí bàbá.
Àbọ̀ tí mọ́ ni.
Tọ́ra wọn ni wọ́n ń bẹ lójú ọ̀nà mímọ́. Tọ́ba wọn sin ìlhàmù tó fẹ́ já sínú odò, Mọ̀lánà ni ó sọ fún wọn pé odò rè.
Bẹ́ẹ̀ni.
Bàbá lè kó sódò kan, ọ̀ wá ní ṣe Ádámù pé ṣé Ádámù ló tì ọ bọ odò ọ̀hún.
Odò náà ọ̀ ń lọnu.
Ọkàn di mọ̀jìnnú.
Ọ ti lọ.
So Bí Mọ̀lánà Sheikh Ádámù ti rí nu.
Ọlọ́run mọ́sọ̀kú rẹ̀ bí òkú. Àmín.
Àwa dúpẹ́ wípé bí bàbá wa ti rí nu. Gbogbo ẹ̀yin àbùná Ìlọrí, ó ti yé báwọn. Wàldáfúráhù wa khayrun mimma tajma'un.
Ẹ máa dunnú.
Ẹ máa dunnú wípé ẹ rà àfa kọ yín. Ẹ máa dunnú wípé ẹ rí Sheikh Adam. Ẹ máa dunnú wípé ẹ tún rí bàbá Mudirul Markaz tí wọ́n ń jọmọ bàbá wa.
Adamallahu
Ẹ máa dunnú, ẹ máa dunnú, ẹ máa dunnú, ẹ máa dunnú. Torí pa rí àwọn tí wọ́n ń fẹ́ràn bàbá tí wọ́n ń soríire, a sì rí àwọn tí ò fẹ́ bàbá àwọn tí wọ́n ń ṣe rí ibú.
Tí wọ́n ń ṣe rí ibú. Àgbọ́yé bàbá.
Ara àwọn tí ò fẹ́ bàbá ni Tí wọ́n ń ṣe rí ibú.
tí wọ́n ń ṣe ríire. Tí wọ́n ń ṣe rí
A sì rí àwọn tí ń fẹ́ bàbá ni tí wọ́n ń soríire. Ńgbọ́ Ọlọ́run wá bá wa sínú àwọn tí ń fẹ́ bàbá àwọn tá a sì wá nínú Tá a sì wá nínú eléríire.
Táwa náà wá ń ṣe ríire.
Ìjọ tí ọmọ mi ẹ̀sìn fi mí àyí tó bá ń ròyìn sí Ádámù, yóò ṣe àwọn kan sì máa fẹ́ ọmọ Abu, ọmọ abu, ọmọ abu, mo ní à mo ní ẹ̀ kàn para yín.
Ọmọ abu. Kíníkẹ́. Ọ̀wùlẹ̀ kú.
Ẹ̀ sì ra yín léṣe. Ọlọ́run ló fún àwa ní Sheikh Adam, ó bùn wa nílọrin, ó fún wa ní Sheikh Kamal, ó bùn wa nílọrin.
Allahu ta'ala.
Báwọn náà ti lọ́nu bàbá Sheikh Kamal, báwọn náà ti lọ pẹ̀lú mọ́lẹ̀ tiwọn náà.
Tààrà.
Ìtara.
Àwọn èèyàn máa ń sì wá gbọ́ bá a ṣe ń dákọ, bá a ṣe ń yà sí Ádámù yìí. À ní káwọn náà máa ń yàfa tiwọn.
Wọn kálukọ́ máa yan àfa rẹ̀.
Ọláǹfààní àti yàfa tiẹ̀ náà.
Máa yin àfa rẹ̀ gbogbo ńtọ́ bá wò ní ọ bá wí pé àfa rẹ̀ lọ́lọ́ lè gba, ó lè gba mímà lálẹ́ ara sí gan-an tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ báyìí.
Náà bá ti takò ọ́.
Tẹ́nìkan bá yìí takò ọ́.
Wàhálà ti wà tàfà rẹ̀.
Àmọ́ àwa Sheikh Adam.
Al-Adami nahnu Adami yù.
Bàbá wa Sheikh Kamal Al-Adabi.
Al-Adabi.
Nahanu Adabi yun.
Bàbá wa
Bàbá wa Lágbàjì nahanu Arugbaji yun.
Àgbàjì.
Bàbá wa Agbárigidoma nahanu Agbárigidome yun.
Ẹnìkan ló kú bàbá rẹ̀ ní fámìlì ànábì.
Ẹnìkan pé àfa rẹ̀ fábílì ànábì, ẹnìkan ò ṣe níbu.
Kò tí wàhálà bẹ́ẹ̀.
Ó ti yé báwọn náà. Bàbá wa Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
A lè fi ẹnìkan jọ bàbá náà.
Lójú ọ̀nà mímọ́.
Ṣé kí wọ́n á parí ẹ̀kọ́ sí mi?
Maam ẹ̀dẹ́ ládé.
Sheikh Adam yẹn ọ̀kan tọ́lọ̀ ń fẹ́ fún wa Nàìjíríà náà ló ti fún wa wọn. Tálíkìyàmù ó fi dé kò lè fún wa rẹ̀ mọ́. A lè nírú hazu yẹn mọ́.
Ẹ nínú kọ́rùnù kọ̀ọ̀kan Ọlọ́run ó máa jà dáadáa kínní kọ̀ọ̀kan.
Níjọ́ sí Adamu ti dé, ó ti yé báwọn, Ọlọ́run ti close yẹ.
Kò sí mọ́. Ẹ ọ̀kan tí ó fún wa Ó parí.
Ẹ ọ̀kan tí ó fún wa náà. Ó ti yé báwọn, mọ sọ kalẹ̀ nu. Ó ti yé, ẹyọ kan tí ó ṣe kíni?
Ẹ ọ̀kan tí ó fún wa náà nù.
Tí ó fún wa náà nù.
Ká má wulẹ̀ retí mi 3 10 317.
Má retí nǹkan kan má.
3017.
Ó ti parí.
Ó ti parí.
Gbogbo àti ẹ̀níjọ sí mọ́jọ́.
Àtẹ̀mí àti ẹ̀kọ́ tó wípé ó tún ríru sí Àdámọ̀. Bọ́ọ̀bà já mi, bọ́ọ̀bà tiẹ̀ já mi, ẹ̀yìn àlùkìyàwó láti máa lè jára wa.
Ọ ti kú, àá ló ti kú gbà o.
Máa retí kọ́dúnú kọ́dúnú gẹ́nẹ́.
Àwọn ní retí pé kọ́dùnú mi ń bọ̀ wá tí irúṣẹ́ Ádámù òde ẹ yí padà, ẹ má retí ẹ níbo ni ó ti wá.
Ṣébi táyé lọ yìí.
Farabalẹ̀ àfa, torí wípé Ìlọrin náà nírú rẹ̀ ti lè dìde, ó ì ti sílẹ̀ ẹ̀ pa, Ọlọ́run ló wọ̀n fún wa mọ́.
Kò ó ti parí nù, file close.
Wá sọ̀lú tí ó ti jáde wá.
Masha Allah.
Níjọ sí Alimi sì ti ń bọ̀ wá tó ti tẹ̀ lọrin ni wọ́n ti ní sí Alimi ti rí i pé Sheikh Adamu ń bọ̀.
Masha Allah, bàbá ti rí i pé mọ́lẹ̀ ńlá bọ̀.
Kò sí Mujadidu má, níjọ sí Adamu ti lọ, mujadidu parí gbogbo tí ń jẹ́ Nàìjíríà.
Báyìí.
Nígbà Sheikh Adamu ti lọ ni wọ́n ti close tí ń jẹ́ ojú ọ̀nà mujadidu.
Ẹ bàbá yẹn pọn yẹn ilẹ̀ ń dálé.
Kọ́rínù kọ̀ọ̀kan, mujadidu kọ̀ọ̀kan mọ̀ wá dé kọ́rínù 100 ọdún ti parí.
Ó ti pa Nàìjíríà báyìí.
Ti Ti Nàìjíríà parí.
Kò sí mùjádìdù mọ́.
Ó lè wá lára àwọn ọ̀nà kí n lọ́hùn dé.
Àwọn ọ̀nà ilẹ̀ funfun lọ́hùn lẹ́la bárúwá.
Tọ́ ọba wa ríru ẹ̀ wáyẹ kó bá ti wá dé, ẹgbẹ́ mujadidu jáde kárí.
Àbí 3017.
A wá béèrè kí lọ́jà dáadáa.
Tí mùjádìdù bá dé 3017, kó wá bóde nínú sàárè, kó wá sọ fún wa.
Kọ́ wa sọ fún wa.
Kò sí.
Tọ́ba yẹ pé sẹ́ńtúrì míì tí wọ́n ń bọ̀ wá lẹ́ní, tọ́ba yẹ pé sẹ́ńtúrì míì tí wọ́n tún ń bọ̀ yàtọ̀ fẹ́lẹ̀ yìí ni o, yàtọ̀ fún 20 tí tá ń lò lọ́wọ́ yìí, tọ́ba yẹ pé òmíì tí ń tún bọ̀ lẹ́yìn 100 kan tá a nanu wọn láti 20, tọ́ba yẹ pé òmìnir tí wọ́n ń bọ̀ wá tí wọ́n rí, kò ní sojú èmi àti ẹ.
à ń lò lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀.
So o ti Gẹ́sì.
A ti wà lọ́dọ̀ Ọlọ́run.
So yín já sí pé kò sí.
Sí.
O ti yé.
Ìyá dúdú.
Allahumma ikfir lahu warhamhu.
Àmín.
Allahumma ikfir lahu warhamhu. Ọlọ́run bá wa sàlékún kẹ́ Sheikh Adam. Ọlọ́run bá ó ti wí yín nísìn.
Ẹ àǹkúnlá.
Àwọn ọ̀tá Sheikh Adam ó ti.
Àǹkúnlá. Tí màá kéwù sí àdáwò ìsì mọ̀ sunkún wàláì dàláì, ẹni tó bá mú mi lọ lé kéwù mi tí ò mú mi lọ kéwù sí àdáwò.
Sheikh Adam.
Ah ah.
Sheikh Adam. Gbogbo ògbà ní máa ṣàdúrà fún bírọ́dà mi, àlùfáà mi àgbà Akérédolú.
Adamu Allahu hayatahu.
Òun ló mú mi lọlé, òun mú mi kí ó ní kéwù sí Adama.
Ìmọ̀ sunkún ni.
Bí èyí bá ṣe bẹ́ẹ̀ àfa tí èkó sí Adama, tí èyí bá ṣe bẹ́ẹ̀, èyí ò bu ẹkún.
Bẹ́ẹ̀ni, owó tiẹ̀.
Torí wípé ẹni tí ọjọ́ máa kéwu rẹ̀ ń sì ń sọra rẹ̀ di ọmọ kéwu rẹ̀.
Bàbá.
Mọ̀lánà Sheikh Adam pọ̀ púpọ̀.
Masha Allah, bàbá pọ̀.
Ayayayaya. Mọ̀lánà Sheikh Adam pọ̀ púpọ̀.
Bàbá pọ̀.
Bí bàbá ti wá pọ̀ déènì, ìtọ́lọ́run fi wá ṣàánú bàbá, òun ni ìgbà fáṣáájú. Bàbá wa ń sọ wípé bàbá wa àgbà Sheikh Kabal, bàbá Sheikh Adama ní alẹ́ tó àwọn yìí wọn máa.
Ẹ̀rín.
Ẹ̀wọ̀n kan.
Allahu akbar.
Bàbá ní tá àfa àgbà kàn, ẹ̀wọ̀n kan.
Àfa gbà kàn á lè tó wọn mọ́.
Sheikh Adam ọba bàbá wa Alhaji àgbà kọ́ bá wọn du àgbà.
Masha Allah, bàbá sọ́ọ̀lẹ̀ fún wọn.
Wọn kọ́ bá wọn du. Bàbá wa ní bàbá wa Sheikh Adam tá àfa àgbà kàn, la ilaha illallah Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Lọ́jọ́ náà ọmọ èké wo ni ọmọ àtàrẹ lọ́wọ́ tí ó di pàgbà kan tó ń bẹ wájú.
Bàbá alámúyẹ́bí kò sọ́fì alámùsọ́fì kò sí mọ́.
Gbogbo ntọ́lọ́ fi sanu Sheikh Adam, wọn ọ̀rọ̀ àwọn aṣáájú wọn kún wọn làwọn ò rí wọn.
Masha Allah.
Ọlọ́mọsábà wa kẹ́ Mọ̀lánà Sheikh Adam.
Àmín ya
Ọlọ́mọsábà wa atúnfẹ́lẹ́ yìí náà tó rántí àwọn náà látara ìrántí mọ́lúdì àndẹ́ Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ń jọ ma Sheikh Adam ní gbogbo àyè tẹ́ ẹ bá wà, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Gbogbo ń tí ń jẹ́ ọmọ kéwù lọrin, gbogbo àyè tẹ́ ẹ bá wà, gbogbo bí yóò wọ ọba ti ké, Ọlọ́run ò ní fún kálukú wálẹ̀, kò ní jókòó lọ́nà wọ mi. Ọlá Muhammadu Rasulullah yóò tún máa kún wa sí, yóò bá wa kún wa bá Mudirul Markaz, yóò jẹ́ wọn pẹ́ láàyè náà pẹ̀lú àlàáfíà ara, yóò sàlékún àlàáfíà ara wọn, yóò dojú ti àwọn ọ̀tá. Kò ní forí fọ́ta, kò ní forí fọ́ta, kò ní forí fọ́ta. Ọlá Muhammadu Rasulullah kọ́wájára alibarika àwọn jẹ pé gbogbo ẹ̀yin jẹ́mọ́ mùsùlùmí tẹ́ ń wò wá, Ọlọ́run ó san yín lẹ́san olóore, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo bí ẹ ti rówó tẹ́ ẹ fi ń ra dátà tẹ́ ẹ fi ń wọ̀rọ̀ Ọlọ́run, èyí tẹ́ ẹ fi jòkó tẹ́ ẹ fi ń wò yín náà làwọn kan fi ń wo blue film. Dátà tẹ́yìn ń lò tẹ́ ẹ fi ń wo tẹ́ ń wò yìí làwọn nǹkan ń wò tí wọ́n fi ń wo ìjàkadì, wọ́n wo rẹ́sílì. Ẹ̀yin wá ń ná dátà yín fún tọ́lọ́hún. Gbogbo bí tẹ́yẹ̀ ti ń rí owó náà, Ọlọ́run ò ní jí ọ tán, yóò máa ṣàlékún oore rẹ̀ fún yín. Ọlá Muhammadu Rasulullah, ọlá sọlọ́lá oríhìlá àti wà yìí náà, Ọlọ́run ṣe oríhìlá tó mufida, yóò ṣe ní ìrìn àjò tí ilal barka. Ọlá Muhammadu Rasulullah. Asalatu wa salam alayka ya Rasulallah, asalatu wa salam alayka ya nabiyallah. Halkọ tí ó kù gẹ́gẹ́ bí ntọ́ tẹ́sí mi wájú, òun ni halkọ tí a fẹ́ sọ̀rọ̀ nípa alukur'an. Ìjẹ́ èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ kur'an kalẹ̀?
Bẹ́ẹ̀.
Láti máa wí pé ń bọ́ Ọlọ́run ọ̀sọ́ alukur'an kalẹ̀, Ọlọ́run sọ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá.
Lárúbáwá.
Ó sì wá èyí òun ni tó kù tí
Ó kàn.
Nínú tó kàn nínú tó kọ fún mi.
Kalẹ̀ èdè wo lásán?
Nǹkan mẹ́ta lọ́kọ mo ti yanjú, mẹ́rin lọ́kọ mo ti yanjú méjì, ó kù méjì, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ó fún wa yẹn.
Èdè wo làwọn màláíkà Ẹ̀mbẹ̀mbẹ̀ báyìí. Allahumma àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.